Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala ashrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi al-azim. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ó bá sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allahu subhanahu wa ta'ala, Allahu akbar kabira jalla jalaluhu wal ikram. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó ṣọ́ wa títí di ọjọ́ títí òní. Ọ̀pọ̀ lájọ sùn tá a jọ jí, àfihàn wọ́n, àfi ń gborúkọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ga ni. A dúpẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará. A dúpẹ́ pé à pẹ̀lú ẹni tó jí sí hospital lọ́jọ́ títí òní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣọ́ wa. Kí Ọlọ́run má ṣàláì wá gba ọpẹ́ wa, kọ́lọ́run má ṣàláì wá gba ìyìn wa. Àwa ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àkí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ̀ ọlá Ọlọ́run ọba kó lọ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán rere náà kó wá jẹ́ ayọ̀ ìdùnnú fún orí kọ̀ọ̀kan wa. Àwa tá a wà lójú ọ̀nà náà, àbí Allah subhanahu wa ta'ala, àpadà sí aburú kò ń ṣe pé ó ti lówó kò lówó mọ́, kò dẹ̀ ń ṣe pé ó bímọ kò bímọ mọ́, kò ń ṣe pé ó ti lọ sílùú òyìnbó gan kò lọ mọ́, bí ò ń ṣe pé ó ti ní ẹ̀sìn Islam, ó ti ń ṣe ẹ̀sìn yìí wá lóhun ò ṣe mọ́, àpadà sí aburú ni. Àbí Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kó kọjú sí èèyàn kankan wa. Àwa bẹ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ẹ̀sìn tá à ń ṣe yìí náà, kárí ọmọ bá wa ṣe, kó wá jẹ́ ìtẹ́wọ́gbà nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀. Ọlá kún fàyàkùn, ọlá títóbi Ọlọ́run, ọlá ní pé méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Mo wá ti ara gbogbo ẹ̀ náà, mo wá kí oníkálukú wa, àtọkùnrin àtobìnrin wa, àtọmọdé àtàgbà, ìpè assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ èmi tí mo ń bá yín sọ̀rọ̀ ni Dr. Zabi láti ìlú UK. Topic tá a choose ní àṣálẹ́ yìí tá fẹ́ gbé yẹ̀wò, tá fẹ́ sọ̀rọ̀ lé lórí, lórí ọ̀rọ̀ fídíò kan tí ìkan lára àwọn sister wa nínú Islam tán discuss nípa ẹ̀. Ó dàbí pé a rí àwọn nǹkan bíi méjì mẹ́ta tá a ní láti gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ náà ni another video náà wà tó jẹ́ wípé almost the same thing náà ni nǹkan tó ń sọ yìí. A wá ní ká jọ fi ọwọ́ lu ọwọ́, ká jọ fi ikùn lukùn, ká jọ gbé yẹ̀wò ní ọ̀nà tí àwa náà feel wípé, because àwọn ọ̀nà táwọn feel wípé bí ó ṣe yé àwọn sí làwọn ṣe gbé àgbékalẹ̀ yẹn. Ọ̀nà táwa náà dẹ̀ rò pé bóyá ó yé wa sí, ká jọ debate lórí ẹ̀. Nǹkan tó fa sábàbí eléyìí nìyẹn. Àwa kí àwọn alájà wa, àwọn mummy wa láti all the way from America. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Alájà Bọ́lá Ajíbọ́lá, ẹ ṣé gan ni màá a máa rí yín bá o, àgbà yín á kalẹ̀ o, ẹ jẹun ọmọ o, ẹ ní kánjú kú o. Gbogbo èyí tá à ń ṣe yìí náà, àbí Allah subhanahu wa ta'ala kó má dàlú wa láyà, ká rèrè ẹ̀ ní ayé wa àti lọ́jọ́ gbéǹde àlìkíámọ̀. Thank you so much, ma. Jazakallahu khairan. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakallah khairan, Dr.
Now, àwọn nǹkan tí a fẹ́ bóyá kẹ́ bá wa gbé yẹ̀wò, bóyá tí wọ́n bá play fídíò yẹn fún wa fún ọba díẹ̀, wọ́n á lè stop ẹ̀ so that a lè máa break ẹ̀ one by one. A dẹ̀ ní ju bóyá bíi 40, 50 minutes lọ, so that a fáwọn èèyàn bóyá bíi 15, 20 minutes náà láti lè jẹ́ kán pè wọlé, torí ẹ̀ wọ́n máa play àwọn fídíò yẹn ń sìn, wọ́n máa break ẹ̀ down fún wa so that àwọn èèyàn náà á lè máa wò, á lè mọ kí là ń sọ gangan. Mo mọ̀ pé 90% èèyàn ló máa ti wo fídíò yẹn ní understand sìn, but àwọn point táwa fẹ́ mú jáde ń bẹ̀ gangan gangan, òun làwa fẹ́ lò láti lè jẹ́ wípé kán bá wa play ẹ̀ sìn.
Hello, viewers. Hello, Africans. Hello, Nigerian. Well, it's so disheartening because what I saw this morning, I cannot talk. This morning, I went to the hospital to say hi to my cousin who just put to bed. I tell you, brothers, in that hospital, about 250 women give birth to baby girls. Only five out of 300 women, only five give birth to baby boys.
Please, I am not here for problems. I want to tell government to be concerned about this thing I'm about to say. Let it be constitutional that every man must marry more than one woman. If not, we are going to remain. Lots of women are not going to see husbands. Husband is so scarce. There is scarcity of woman men, if you don't know. And to you ladies who are so doing shakara to men, my sisters, for hospital where I go, about 300 children, 250 are female o, only five are male. If you have any man you have grabbed, biko no, abeg, mothers, advise your children, your male children, to get married to three, four wives.
Ṣé ká stop bẹ̀ yẹn báyìí kí a lè gbé the other one yẹn náà sí ká gbọ́ ní a ti gbọ́ díẹ̀ nínú eléyìí, ká gbọ́ the other one yẹn náà ní níwọ̀nba náà, so that a ti mọ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Because there is no man
Balẹ̀ kò sówú, obìnrin pọ̀ ń ta. If you look at the calculation in the whole world, there are 7.8 billion people in the world. 5.6 nínú wọn àwa obìnrin ni, just 2.2 làwọn ọkùnrin. Nínú 2.2 billion tàwọn ọkùnrin, 130 million wà in prison, 30 million wà mentally unstable. Nínú 1.2 million tó kù, 10% nínú wọn, they are your relatives, 50% they are jobless, 10% nínú wọn, they are not responsible. Ṣé o mọ iye percentage tó kù sílẹ̀ nínú 4.6 tàwọn obìnrin? It's either you are a widow, it's either you are a divorcee, it's either you are overage, underage and so on. We all need men in our world. As far as tó bá ti ríbi dúró sí, tó o ti gbà pé mo wà lábẹ́ ẹnìkan, mo sì ti rọ́mọ bí, dákun mọ́ tọ́jú ọmọ rẹ, kò sì mọ́ ṣàdúrà fọ́kọ. Kò sí nǹkan kan tó tún wá wà ń bẹ̀ ń bí pé gbogbo ọkọ tó bá ti ń ṣẹ̀tọ́, ẹ dákun, ẹ ṣàánú gbogbo àwọn tó dúró yìí. Kì í ṣe gbogbo àwọn tá a wà ń bí láti lọ́kọ. Ẹlòmíì ọkọ ló wá wá, kò wá sọ́kùnrin gidi kankan mọ́ ju gbogbo àwọn.
Jazakallahu khairan. Now, mummy wa, ìyá wa Alhaja Ajibola, over to you, ma. Màá ẹ ti rí àwọn méjèèjì tá fẹ́ debate lé lórí báyìí nsìn, but àì máa show video, àì máa show wọn sí again, but ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Bisimilahi ma, tẹ́ bá ń gbọ́ mi. Yeah. Now, wọ́n dàbí pé wọ́n máa join wa later, èmi ni máa continue báyìí. Kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Lórí èyí tí àwọn sister yẹn, àwọn nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn wípé wọ́n encourage àwọn ọkùnrin wa wípé kán máa fẹ́ ìyàwó tó ipò obìnrin. Ok, ẹ ti padà dé, ẹ ti padà lájà. Ok, mo fẹ́ máa gbé lọ ní
Yeah, I was there. I just didn't see you. Okay. Okay. So, Salam alaikum.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀ mà, ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀, a little bit ma, a little bit volume.
Hello, salam alaikum. Can you hear me?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Please, gbogbo ilé tẹ́ bá ń gbọ́ wọn, ẹ bá wa show love àti like so that a máa mọ̀ pé ẹ̀yin ń gbọ́ wọn láti ilé, please.
Salam alaikum. Ṣé ń gbọ́ mi?
Èmi ń gbọ́ yín mà o. Gbogbo ilé, ẹ show love, ẹ jẹ́ ká show love, ẹ jẹ́ ká show like tẹ́ bá ń gbọ́ wọn.
Okay, ó dà pé
Èmi ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mò ń wo comment níbí báyìí tó bá yẹ pé mo ọ̀dà ìpọ́n ń gbọ́.
Alhamdulillah, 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 rabbil alamin. A dúpẹ́ fọ́lọ́run.
Alihamdulilayi.
Alhamdulillah, gbogbo tọpẹ́ tolúwa ni. A dúpẹ́.
Alihamdulilayi.
Gbogbo fídíò méjèèjì tá a gbọ́ ń sìn, ẹ rí i pé àwọn sisters wa tí wọ́n ṣe fídíò yẹn, their concern is that women are not, some women are not going to have a husband or they will not be able to get married for whatever reason. The word population actually is incorrect. The population of Nigeria has Presently, when I kind of looked into it, last night when we were discussing, it was over 204 million. So a ti already kọjá gbogbo bó ṣe máa ń sọ statistics of 180 or 190. So we're already in the 200. And when I looked at the statistics of ratio of men to women, actually we have 1.0 male to 1 female. So definitely it's like an equal ratio. Ẹni tó bá fẹ́ marry máa marry. All through the age of the about 60, between 50 something and 60 and 65, the numbers does not favor women. So older age, the women gain gravity. So, and that's for a lot of reasons la máa look at when we look at the health and all that. So let's go back pé ká wo kí ni topic tá a fẹ́ sọ gangan lénìí. Those that are within marriage, population Nigeria, the youth under about 14, under 15, ní population yẹn highest. Then when you go to 25 to about 40 or 45 there, you have a larger population of kìíní. So tá bá wo bí 25 yẹn sìn, àwọn marriage kìíní ni, and the ratio is still relatively 1 to 1. So that's a myth that's been there since I was growing up. Ah, ọkùnrin pọ̀ jù ẹ, obìnrin pọ̀ jù ọkùnrin lọ, obìnrin pọ̀ jù. Èmi mama boys ni mí, and I kò sẹ́ni tí mo mọ̀ tí ò lọ́kùnrin nínú ilé wọn. So even if I look at about 20 of 100 people tí mo mọ̀, there's bound to be at least 70% of them with a male child. So that kind of proved that world statistics. So pé we're like 1 to 1 till we get older, about 60 or so there, or late 50s. So tá bá ti wá rí yẹn bẹ́ẹ̀, gbogbo àgbáyé dẹ̀ kọ́ ni Muslim. So bóyá population mi dẹ̀ rí any statistics tó jẹ́ pé just Muslim population. Even nígbà tí mo wo the Asian Middle East, they are about the same ratio pẹ̀lú ti Africa náà, wípé youth under 14 náà ní until they get married, and it's still about 1 to 1. So that statistics kò correct rárá. Ohun téèyàn bá wá ní gbà lólówó tálíkà ni kò ti kọ̀. Islam is a very wonderful religion. It's very favourable to women. Ó dẹ̀ ti fún wa ní gbogbo ohun tó yẹ ká mọ̀ as obìnrin. First of all, kọkùnrin tó ní òun lọ marry náà, ó láti ní ìdí kìíní àbí kejì. It's not just financial. One thing is financial, the other òun ni pé kí làwọn ẹ̀tọ́, ká máa bára wa sọ̀rọ̀, ká máa gbára wa níyànjú. Àwọn ọmọ ti sọ pé tẹ bá wo population sìn, tá lọ wo Worldometers population, even for Nigeria, àwọn children under 15 ni. So those are financial and economically at risk children. So ọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, tó fẹ́ yàwó méjì mẹ́ta, báwo ló ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ yìí? Wọn ṣáà lè bọ́ta lọ ṣiṣẹ́, even though a mọ̀ pé child labour wà ní Nàìjíríà, but it is not what nǹkan tó yẹ kán máa ṣe. School ló yẹ káwọn ọmọ yìí wà. Báwo la ṣe fẹ́ tọ́jú wọn? Àwo economic factor. One of the video náà sọ pé kí àwọn obìnrin bọ́ta kan lọ ṣiṣẹ́. Huh. Mo ti discuss kínní rí lórí one of the pressure on women is becoming too much. Bọ́lọ̀ ń ṣe dá gan ni pé kóbìnrin jókòó lé, home management care lọ́lọ́run dá fóbìnrin. So a lè mójútó lé, a lè mójútó àwọn ọmọ, a lè mójútó gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀, home affairs. Òun ni CEO of home affairs. Kọkùnrin yẹn bọ́ta kó lọ wá, kó ṣiṣẹ́, kó pẹran, kó gbé wálé, ká sè, ká jẹ ni. So nígbà tí ẹ bá ní kóbìnrin lọ síta ń sìn, and you can see, ká bẹ̀rẹ̀ sí wo gbogbo àwọn issues tá a ní, not only in Nigeria, not only in Africa, but across the world. It is because more women are now in the workforce, based on ohun tí one of the videos sọ pé káwọn obìnrin lọ sí ibi iṣẹ́, kán lọ ṣiṣẹ́, kán ṣáà máa fàdúrà ran ọkọ lọ́wọ́. We need as mothers, obìnrin ni mí, Ọkùnrin ni mo bí. Ẹ̀tọ́ obìnrin ni pé kó tọ́ ọmọkùnrin ẹ̀, kó bọ̀wọ̀ fún obìnrin, kó dẹ̀ tọ́jú ilé ẹ̀. Mo dẹ̀ ti sọ, my children are in their 30s and all that. So tó o bá tí ì lágbára àti fẹ́yàwó, Islam náà sọ tó o lè ṣẹ̀tọ́, kò ń ṣe owó nìkan o, kò ń ṣe owó nìkan. Tó mọ̀ pé the welfare of that woman, obìnrin tó tọ́, tó mọ̀ pé ẹ máa gbọ́ àlàyé ara yín. Ẹni tó wà in a polygamous relationship, tó bá wọ̀ fún yín, alhamdulillahi rabbil alamin, Ọlọ́run náà gbà wá láàyè. Ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ tó sọ fún wa yẹn ni ká kọ́kọ́ wò. Ǹjẹ́ ìwọ tó ní ìyàwó kan, tó bímọ méjì, ṣé ìwọ ló ń ṣe gbogbo bùkátà nulẹ̀ yẹn? Kó dẹ̀ tó fẹ́yàwó kejì náà, wọ́n ní kó bí ẹni tó wà nulẹ̀ ọ̀ kò fi tó lé náà pé òun gba permission ẹ̀. Ẹ jẹ́ ká fi kíní ìwọ̀n ara la. Tó bá yẹ pé the other way lọ́lọ́run wá ṣe nǹkan tó ní obìnrin ó gbọ́dọ̀ máa ní ọkọ méjì, ṣebí nítorí kọ́ má dàpọ̀ má sí lọ́lọ́run ò ṣe fún wa nírú yẹn. Ẹ̀yin tó wá yanrú ẹ̀ fún, kò ń ṣe pé nítorí pé o ti mọ̀ pé o ní authority yẹn, kò má fi gbáyàwó lójú, because it's like slapping your wife in the face. Ẹni tó bá fẹ́ ṣe kó tọ́ súnà lọ, kó tọ́ àwọn tó ń ṣe tó ń ṣiṣẹ́ fún wọn, kó tọ̀ wọ́n lọ kó tó gbé ìgbésẹ̀ yẹn rárá. Wàá tún wá bá ìyàwó inú ilé ẹ̀ sọ, tóró sọ pé ṣé ìyàwó yẹn ò bímọ ni, ṣáàrùn kan ń ṣe ni, ṣé kinní kan, àbí owó yìí náà ṣáà ló pọ̀ tó tó yẹn tó yẹ pé ó wòye pé kò fi ṣe ọmọ lóore. And àwa tún wá wò Islamic community, Islamic nation náà ní a lot of poverty. Kí ló dé tí owó yẹn tó kọ́kọ́ lọ fi tọ́jú àwọn ọmọ tán ti bí tán rí léèwé lọ, tán rí kíní kan, kẹ́ lọ dá school, kẹ́ lọ dá foundation yẹn sílẹ̀, or kẹ́ support àwọn existing foundations to take care of this? In Nigeria, there is no medical care. Tí ẹ bá wò, tí population bá lọ sókè, tó bá máa yá, ó máa drop. Because of what? Death. Ó lè jẹ́ mothers dying while they're giving birth, ó lè jẹ́ ọmọ tán bí náà ni, ó lè jẹ́ some of these youth. Mortality rate is high, so people are having more children. And kí ló fà á? We are not àfi àkówó síbi tó yẹ kó wà, à invest nínú healthcare, à invest nínú environmental care. Gbogbo àwọn issues yìí wà ní sílẹ̀. Ẹ̀ ń sọ pé kọkùnrin máa lọ fẹ́ yàwó méjì, kó máa lọ fẹ́ yàwó. Òkè tó bá wá fẹ́ sínú ilé, ǹjẹ́ ṣé ó lè ṣe ẹ̀tọ́ yẹn ní problem? Èmi ò bá tó ta bá wò á ní àṣẹ àwọn obìnrin. This is not a matter of women's rights. God Allah has already given us our women's right. I don't have to fight for that. I know my right, and every woman should know her right in Islam. Ẹ tẹ bá jọ agree pé ọkọ ẹ ò ní fẹ́ yàwó, kò sí ohun tó yẹ kó bring it about after pé woman yẹn create kinní yẹn. Nítorí tó bá yẹ pé ọmọ ló fẹ́ bí, ṣóbìnrin yẹn ò bímọ ni? Àwọn ẹlòmíì á máa ní ọkùnrin làwọn ń wá, ọkùnrin làwọn. Ẹni tó bí ọkùnrin gan alára ó ń lọ síta. So ọkùnrin kankan kọ́ lẹ̀ ń wá. And what a man can do, a woman can do twice as well. So you need àtọmọbìnrin àtọmọkùnrin, kọ́lọ̀ kó ṣe wọ́n lọ́mọ alálùbáríkà ni. Ó yẹ ká tọ́ wọn equally, especially when a woman has to be the CEO of the home affairs. Obìnrin yẹn gan yẹ kó ní proper education and ethics so that ọkùnrin yẹn náà lè benefit lára ìyàwó ẹ̀. Àwa ń sìn benefit la jẹ́ fún àwọn family wa, ọkọ ni àmọ́ ọmọ ni. So as obìnrin náà, àwa náà la máa educate àwọn ọmọkùnrin wa pé wow, kò tó lè tó bá ló fẹ́ marry, mọ̀ pé ẹ̀tọ́ ẹni tóbìnrin bá tó ìyàwó ẹ̀ bá ń help ẹ, ó ń help ẹ ni. It is not a duty. Tí ò bá ṣe duty tiẹ̀ ọ̀tọ̀, and even duty tiẹ̀ gan alára láti help ẹ, because tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ tí ó ń ṣe full time housewife, 24 hours tọkùnrin yẹn ní náà lóbìnrin yẹn ní. Kò ń ṣe pé tó pójú obìnrin o, ó ní more hours àbò ní less hours. In fact, she has less hours even for herself. So aláti wò láti ojú yẹn wípé kí ọkùnrin lọ marry kọ́ ní ẹ̀tọ́, kí ọkùnrin kan tọ́jú community ni. Tá a bá wo ànábì wa sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
Community ló take care of. Kò ń ṣe pé nítorí pé ó fẹ́ fẹ́ yàwó rẹpẹtẹ. The reason for those wives are those that tí àwọn kan wọ́n kú nínú war, kọ́ má já wọn nìkan. So he was doing community jihad.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ká continue fídíò yẹn díẹ̀, little bit fídíò yẹn níbi tá a gbọ́ dé. Ẹ jẹ́ ká tún gbọ́ sister wa nínú Islam, àwọn nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ká tún mú point, ká mú àwọn point kan bẹ̀. Ẹ má bínú o, fídíò yẹn la fẹ́ gbé bọ́ síta ń sìn yẹn.
Bàbá wa tó wà ń bì náà lọ, ẹjọ́ pín wa mọ́wọ́, ẹjọ́ manage wa. Obìnrin lọ́tà, obìnrin kò sówú mọ́. Take ara ẹ kó busy, ṣiṣẹ́ lọ, kó tọ́jú ọmọ, kó ṣàdúrà fọ́kọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó rọ́wọ́ yọ, ó rọ́wọ́ yọ, ẹ mọ́ torment ọkọ mọ́. I used to tell my fellow woman, ọkùnrin ò ti sá kúrò nílé mọ́ o, ọkùnrin máa abandon ilé fún ẹni. Tó bá ti wá mọ̀ nǹkan tó ń ṣe, kò sí nǹkan tó lè fi jèrè ọkùnrin tó kọjá ìwà. Tó bá ti túwà bàbá Ọlọ́run ṣe, tó bá ti túwà rẹ ṣe, tó tún jọmọlúàbí ẹ̀ ṣe, tọkùnrin bá fẹ́ yàwó mẹ́rin, òun fúnra ẹ̀ ló máa choose eléyìí tó jẹ́ dáadáa fún bẹ́ẹ̀. You don't need to torment any man. You don't need to disturb yourself. Take good care of your children. Take good care of yourself. And tóbìnrin bá wá dúró pé o ò tí ì ready, mo tún fẹ́ gbé ọ lọ sínú ayah Quran. Divorce ò dá ń tòótọ́ o, àwọn ọkọ wa ò sì ní kọ̀ wá. Bàdà auzubillahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Azarọ́bùhù ìrìn tọ̀lá.
Now, ẹ jẹ́ ká stop ẹ̀ bẹ́ẹ̀ yẹn níbi tó ti ní kí obìnrin kó ṣiṣẹ́ lọ, kóbìnrin ṣiṣẹ́ lọ, kó lọ kó tọ́jú àwọn ọmọ ẹ̀.
Òun náà ni mo ń sọ kó ká tiẹ̀ wo àwa tá a wà ní even ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Nàìjíríà. I worked in Nigeria. I mean, self-employed and all that. Ká wá wo transportation system and all that, lack of electricity. Yes, women do work in Nigeria. They wọ́n lọ síta gidigidi gan, obìnrin ń ṣiṣẹ́. So tó bá dẹ̀ délé náà, responsibility inú ilé ẹ̀ kò ń ṣe pé ó escape ẹ̀. So tó bá yẹ pé nítorí ìyẹn lọkùnrin ṣe gbọ́dọ̀ wá fẹ́ yàwó míì, nítorí nǹkan tó sọ yẹn ń sìn, ó lè create avenue fọkùnrin láti fẹ́ yàwó míì, because obìnrin tó ṣiṣẹ́ lọ́nsìn, tó já lọ bí a kó tó kúrò ní shop ní 6 o'clock, Ọlọ́run ló mọ ibi tó ń wọ mọ́tò lọ, kò sí mọ́tò, ó fẹsẹ̀ rìn, ó délé, ó dáná, gbogbo ara ríro, ó wá di, "Okay, let me service the husband." Á sọ fún pé ó ti rẹ̀ wọ́n ni. So tó bá jẹ́ pé nítorí ìyẹn ló ṣe ń sọ pé kọkùnrin lọ fẹ́ yàwó mi, ìyàwó mi tí yẹn náà fẹ́, ṣé èèyàn kò ní ṣiṣẹ́ ni? Àbí tóun bá bímọ, kò ní tọ́jú ọmọ? So dilemma kan náà nìyẹn náà máa end up sí. Tíyẹn bá tẹ̀ ní ó dáa, mo gbà fọlọ́run, mo gbà fánàbì, ẹ máa ṣe bó ṣe wù yín. Òun pàṣán tá fi nà yàrá lè ní ó wà lókè àjà tá máa fi nà ìyàwó. Àwọn bàbá, àwọn forefathers wa tán ṣe, it end up. Mo mọ̀ pé ó ń sọ níbì kan pé kán manage wa. It sounds so, ó wà so negative, bíi pé obìnrin kò entitled to proper care. Why do I have to manage? In what sense? I wish I could dialogue with her. Pé manage in what sense? Kó manage wa in what sense? Òun ni mi ò mọ̀. So a lè tú sọ́nà so many things. It could be negative, it could be positive. Ó yẹ ká jọ jó ń toro ọ̀rọ̀ ni. A woman does, I don't think tó bá yẹ pé bí ṣe rò pé manage them like what, controlling, in a controlling way, because Islam gan alára ò sọ bẹ́ẹ̀. Ó ní kó fún ìyàwó ẹ. If I can run for political office, it can have my own business and be the CEO of that business, what is my husband managing about me?
He's supposed to be my supporter, to see my excellence, just like I'm his supporter. We are supposed to balance each other out. So nǹkan tó yẹ ká máa wò nìyẹn. Obìnrin kankan, this seems like a low self-esteem individual. Báwọn ní pé òun gan ikọ̀ ẹ̀ṣẹ̀ mọ̀, òun gan alára kò dàbí ipò confident enough for herself. Ìgbà míì dẹ̀ ni àwa ni obìnrin ní strong pillar nínú ilé wọn tó máa ń pé wọ́n ní tí ò bá sígi lẹ́yìn ọgbà, ọgbà wó. A good man out there also probably have a very great wife at home. Tó yẹ pé gbogbo nǹkan tó bá ń go through báyìí, obìnrin yẹn rẹ́ láti sọ pé, "Ọkọ mi, ẹ má ṣe yọnu, Ọlọ́run wà pẹ̀lú wa." Bẹ́ẹ̀ ló ń ṣe prayer, bẹ́ẹ̀ ló àtọkùnrin àtobìnrin ló yẹ kó ṣe prayer. Kò ní láti ẹ̀ sọ fúnbìnrin pé kó ṣe prayer. It is what has been recommended for all of us pé you must be prayerful. Even pé nǹkan bá rọrùn, àti gbọ́dọ̀ máa gbàdúrà kó máa rọrùn sí ni. So ibi tóun ti ń sọ pé good character, it is for both male and female. Àtọkùnrin wa àtobìnrin wa ló yẹ ká máa hùwà tó tọ́ láwùjọ àti nínú ilé. Obìnrin ń nag ọkùnrin, kò get anything, ó kàn raise blood pressure ẹni, torí ohun tó máa ṣe ló máa ṣe. Ohun tó máa ṣe ló máa ṣe. Tó bá rí i pé bóyá nǹkan kan, call each other to order, discuss it. Tó bá dẹ̀ ti rí i pé discussion yóò go anywhere, hands off it. Mo kàn ní kí n mú wá sétí ìgbọ́ yín ni, just in case. But ẹ bá ní bẹ́ẹ̀ náà ni aláwàlà, Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe dínà sirantali mustakina. Kò ní ìdí ká wá tẹnu mọ́rọ̀ títí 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 àti kìnìún kan. Àwọn obìnrin dẹ̀ ní tendency láti wà very repetitive because a máa ń wò pé bí ẹkùnrin ò gbọ́ ni. Kò dẹ́ ń ṣègbà tán bá dọkọ wa nìkan, tọmọkùnrin bá wà ní kékeré gan alára náà lọ́n ti máa ń ṣò bíi pé inner hearing wọn kì í gbọ́ràn, that you have to constantly repeat yourself. So that may be a male thing tí most men tán ti máa ń kọ́ láti kékeré because they have that inner thing. And máa ń sọ pé àwa parents náà ni, tí bá ṣe kọ́ ọmọbìnrin ni kẹ́ ẹ jẹ́ kọ́ ọmọkùnrin yín náà wà responsible. Kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ máa sọ pé ọkùnrin ni, obìnrin kúkú ni ẹ́, tó bá ráyè jókòó lé ọkọ. So that negative thing, ẹ ti ń build ẹ̀ sórí ọmọbìnrin yẹn. Kí ló dé tí ò ní jókòó lé ọkọ tẹ́ bá kọ́ dáadáa, tó dẹ̀ rí good example nínú ilé? So ó láti and responsibility yín náà ni bá ṣe ń gbọ́ báyìí náà sìn, báà náà ṣe ń nímọ̀ sí i lámọ̀ pé responsibility òbí náà ni pé kó make sure pé ọmọbìnrin ẹ̀ inú léere ló lọ, pé kẹ ṣe sí ara yẹn, kẹ make sure pé kẹ ṣe research yẹn, pé kẹ lọ ṣe yẹ nǹkan wò, kẹ béèrè wò, kẹ fi lọ mọ́ṣáláṣí, báwo làwọn ẹbí yẹn ṣe rí ládùúgbò yẹn, báwo náà ṣe rí, so ọmọ yín ò ní ṣílé wọ̀. So pé irú ohun tó ń sọ yìí, èmi máa gbà wo obìnrin nímọ̀ràn. Kò need kíjọba kó ṣẹ̀ṣẹ̀ pa òfin wípé ẹ ọkùnrin kan. We are not even an Islamic nation. Ara ohun táwọn the other side ẹ̀ ṣe máa ń bá wa jà nìyẹn. Kí ló dé tí ìjọba gbọ́dọ̀ pass law? Kí ló kan ìjọba iye obìnrin téèyàn kan fẹ́? Tó bá pẹ́ Islamic nation ni wọ́n ń sìn múlẹ̀ ní okay, but we're not. A dẹ̀ lè ṣerú òfin bẹ́ẹ̀ yẹn. Ànábì sálà lọ́sàlà náà dẹ̀ sọ fún wa pé a gbọ́dọ̀ máa gbé pẹ̀lú àwọn alábàágbé wa in cordial relationship. Tíjọba bá pàṣẹ ẹ̀sìn, kí lẹ fẹ́ káwọn other side sọ? Which táwọn ò dẹ̀ kí ń preach multiple wife, not that pé wọn kì í ṣe, but àwọn kò sí nínú doctrine tiwọn. Wọ́n ní wọ́n tún fẹ́ sọ Nàìjíríà di Islamic nation. So wa láti máa wà very careful àwọn ọ̀rọ̀ tá à ń sọ síta, àwọn tó máa bá wí, àwọn bó ṣe yẹ ká máa bá àwọn alábàágbé wa yẹn gan alára náà, ó represent Islam in a negative way.
Sallallahu alaihi wasallam.
Kò yẹ kéèyàn generalize ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn in a nation tẹ́ mọ̀ pé àti ní pé àti gbogbo faith ló wà nínú bẹ̀. So aláti bọ̀wọ̀ fún ara wa, láìbí ṣe sọ bí ohun tó ń ṣẹlẹ̀ nínú life obìnrin ló ń try láti enforce or make known, or sometimes as women bẹ́ẹ̀ ṣe bá dialogue that the conversation existed, ó dẹ̀ wí pé à ẹ tá a bá ṣe kò sí nǹkan kan tó wrong.
Ẹ jẹ́ ká tẹ̀lé súnà. Ọkùnrin tí wọ́n ní kò lè lágbára ẹyọ kan gan lára, wọ́n ní kó máa gbà àwẹ̀. So kí ló fẹ́ fi méjì ṣe? And truly, èèyàn mélòó ló lè manage obìnrin méjì? Ó rí à pé kọkùnrin lè manage. À ń tọ́ dẹ̀ ń ṣe, alhamdulillahi, a dúpẹ́ fún wọn. Ọdún ilé wọn ò ní dàrú, ọ̀nà wọn náà ò ní dàrú. But ká jẹ́ ká wò wípé obìnrin náà lọ̀tá obìnrin, just like the woman yìí ṣe sọ. Irú advice tóun mú síta ń sìn, ọ̀tá obìnrin inú ilé tó stable, tọkọ ẹ̀ jókòó síbẹ̀, inú ilé wọn stable, ọkọ yẹn ti gbà. Tọkọ yẹn bá gbọ́n sí, á ní ṣe bóbìnrin náà ló sọ, á fi báyàwó ẹ̀ jà. We're human, a dẹ̀ sì ti máa ń sábà ṣìwà wù bí ẹranko.
Àmín.
So ọkùnrin tó jókòó síbẹ̀ ń sìn, tó ti ní tiẹ̀ lára tẹ́lẹ̀, tó wá tún gbọ́ tóbìnrin kan sọ jáde lẹ́nu wípé kíjọba ṣòfin káwọn máa fẹ́ more than one wife, ẹnu kó délé ńjọ́ yẹn kó máa ní, ṣé bóbìnrin ẹgbẹ́ ẹ̀ náà ló ń sọ, kò tiẹ̀ tó ẹ̀ in age, ámbọ̀sibọ́sí ó ti ní tiẹ̀ lára. We have to be careful how we put it out. The way that video was presented, it's not, kò dáa rárá, kò dáa rárá. Ó bu obìnrin kù, ó bu Islam gan alára kù, because kò sí àwọn ìyàwó tànàbí fẹ́ tí kò sí sábàbí kan àbí kejì ń bẹ. Tòyìn pé kàn ń lọ pé ẹ mo fẹ́ fẹ́ yàwó, ẹ mo fẹ́ fẹ́ yàwó náà, sábàbí kan àbí kejì ni. Àwọn sábàbí yẹn náà, wọ́n dẹ̀ ti ṣàlàyé ẹ̀ fún wa. Bí ara ìyàwó ẹ̀ ò yá o for a long time o, ara ìyàwó ẹ̀ ò yá, so ó ṣe kí ó má lọ máa ṣe nàbì kiri, kó fẹ́ yàwó mi. Ìyàwó yẹn ò bímọ, ẹ ti bẹ ẹ̀bẹ̀ Ọlọ́run títí tí wọ́n ní ẹ bóyá ó lè fẹ́ yàwó. Gbogbo eléyìí náà dẹ̀ sì ní bó ṣe gbọ́ ẹ̀kọ́ kan pé ẹgbà tó bímọ 10 years, ẹ̀wọ̀n Islam ti sọ pé kí n lọ fẹ́ yàwó. Ó pọn obìnrin yẹn lé, ó dẹ̀ ṣe lọ́nà tó tọ́. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe tó bá rú wa lójú, ká tọ̀ àwọn onímọ̀ lọ dáadáa, ká lè ṣe, ká má jẹ̀bi Ọlọ́run, torí gbogbo ohun tí èèyàn bá ṣe tí kò bá sí sáàkó àti ó sì tún bẹ̀rù Ọlọ́run bẹ̀, irọ́ ni. Èèyàn ò lè ṣe bí obìnrin yìí ṣe ṣe kó jẹ́ pé bẹ̀rù Ọlọ́run máa wà ń bẹ̀. Tẹ́ bá tún wá wo fídíò yẹn náà, ẹ rí pé àwọn ọkùnrin náà dìde. Mo ṣọ̀pọ̀ àwọn obìnrin míì tó wà ń bẹ̀ á máa wò pé kó tiẹ̀ jẹ́ obìnrin míì wà ń bẹ̀ tó jẹ́ second wife, tó jẹ́ third wife. Ó ṣeé ṣe tó bá wo ohun tóun experience, nítorí kò ń ṣe gbogbo polygamous home ló dùn o, kò ń ṣe gbogbo ẹ̀ ló dùn. Ẹni tó ẹni láyà kó wá wọ̀ ni, especially in our own country. I'm sorry to say, we're just religious and not spiritually connected to the deen. Gbogbo ohun tó bá ti favour ẹ̀dá báyìí ló máa máa sọ, which mo wò pé woman yìí náà ń tó favour ẹ̀. She may be in that situation. Bí tó bá jẹ́ pé ìyàwó kejì ni àbí kẹta àbí kẹrin lòun náà tó ń sọ̀rọ̀, ó lè jẹ́ àwọn ìyàwó ilé ẹ̀ wà ń bẹ̀, bí òun ló kàwé jù, bí òun ló kàwé jù nínú ilé yẹn, so ó fi ń rá wọn lára. Obìnrin, we are so conniving and manipulative sometimes. Òun ni mo sọ pé astagfirullah, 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 mi ò mọ intention ẹ̀ behind this video. Ipe okay, let's dialogue, let's say where you are coming from. There's a little truth in what you are saying, but it's not the wholesome truth. Ìjọba ò ní ní Nàìjíríà o, ìjọba ò ní right, kò ní constitutional right. And that is why, as Muslim women, we need to be politically involved. A kàn lè máa ṣe ìjọba abẹ́lé. We are not an Islamic nation, and ìjọba under the constitution of Nigeria cannot do that or will not be advisable. Kò sí nǹkan tẹ́ lè ṣe ní Nigeria, but it will not be advisable. I'm talking as a Muslim that it will not be favorable to us as a nation. So ẹ jẹ́ ká gbé pẹ̀lú ìfẹ́ àti àlàáfíà. Ó ní ó tún sọ ń bẹ̀ ní ibi tó sọ pé a woman of good character. Ó ní so tí ọkọ yẹn bá níyàwó mẹ́rin, á wà selective tó fẹ́ lọ bá. Islam ò sọ bẹ́ẹ̀ o, ó ní kó máa treat wọn equally ni. That means pé tọkùnrin yẹn bá wà selective, kò lè ever equally participate with those children, wife, sorry. Kò ní ever ṣe nǹkan kan náà pẹ̀lú gbogbo àwọn ọmọ yẹn torí kò like ìyàwó kan, because ọkùnrin yẹn ti wà selective nínú àwọn mẹ́rin tó fẹ́, which one gbọ́dọ̀ fẹ́ ju mẹ́rin lọ. So I'm assuming, let's say pọkùnrin yẹn fẹ́ mẹ́rin, but ìwà kan dáa ju kan lọ, so I was selective. Wọ́n ní story kan, àwọn àfáà wa náà sọ pé Aisha ó fọ́ àwo plate kan tí kan náà àwọn ìyàwó tó fi gbé oúnjẹ wá fún ó la plate yẹn mọ́lẹ̀, inú ń bí wọn lẹ́yìn ànábí wá dẹ̀ ó dẹ̀ pack ẹ̀ dáadáa báyìí, ó yá jẹ́ ajẹ́ ìtítí ẹ̀ tó gbé wá, wọ́n ló replace abọ́ tiẹ̀ fún woman yẹn. Kò wá selective, nítorí tó bá wà selective ni, nítorí pé Aisha ń jowó àtúbí pé bí àdókò jẹ́ kékeré, ìyàwó kékeré àdóhùn lọ, á fẹ́ gbè lẹ́yìn ẹ̀, á wá banú obìnrin kejì jẹ́. Ibi táwọn ọkùnrin wa ti ń dẹ́ṣẹ̀ nìyẹn. Ìyẹn dẹ̀ pọ̀ nílùú wa dáadáa báyìí. Àríyàwó kọ ìyálé làwọn ọkùnrin wa. So ohun tí woman yìí ń sọ wípé kọkùnrin yẹn wà selective, ohun táwọn ọkùnrin yẹn already ń ṣe ni. So o tún empower àwọn, o tún strengthen bad behaviour, which is what tó gbalẹ̀ láwùjọ wa. Ohun tí ò dáa la máa sọ pé ó dáa. Àwọn àfáwà náà ti sọ fún wa pé nígbà táyé bá ń lọ sópin, àwọn nǹkan tí ò dáa, àwọn ìwà tí ò dáa la máa sọ pé nǹkan tó dáa. So sister wa tó sọ̀rọ̀ yìí, wọ́n ní láti ṣàtúnṣe, nítorí bí ta ti ń try láti mend inú ilé, kí inú ilé lè dùn, kí inú ilé lè lárinrin, kí peace lè reign, kálàáfíà jọba nínú ilé wa, lèèyàn kan ń ṣerú fídíò yìí ní 2020. Àwọn òwò Àwo development.
Alájà, mo fẹ́ kọ́ mi. Mo fẹ́ kọ́ mi mà.
Mo ń gbọ́ yín.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ẹ ṣé gan ni mà. Jazakallahu khairan. Ẹ sì ní time, but mo fẹ́ kọ́ mi láàrin méjì bẹ́ẹ̀ pé mo wá fẹ́ béèrè, it's a question látọ̀dọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé àwa Áfíríkà nìkan la ní problem yìí ni? Bóyá táwa Áfíríkà nìkan la ní problem yìí pé obìnrin ló pọ̀ jù, kóbìnrin kọkùnrin máa fẹ́yàwó ẹ kó fẹ́yàwó mẹ́rin or kó fẹ́ more than that, ẹ understand ṣe? Ṣé kò sí? Because nírú UK tá a wà yìí nsìn, àwọn ti wò ó for the next 50 years coming nsìn, population àwọn èèyàn tó máa jẹ́, wọ́n dẹ̀ rí wípé òkè báwo ni àwọn èèyàn, báwo ló ṣe ń pọ̀ sí, ẹ understand ṣe? Wọ́n rí wípé òkè lórí benefit tí àwọn ń fún àwọn èèyàn, ẹ understand ṣe, ó jẹ́ kí àwọn èèyàn máa misbehave, máa misuse ẹ understand ṣe, láti lè máa bí ọmọ yẹn. Ẹlòmíì bí bóyá bíi 20 years ago, 15 years ago, láwọn Europe tó jẹ́ pọ́n fún wọn ní tó ń gba benefit lórí ọmọ dáadáa, ẹlòmíì bímọ, obìnrin ẹyọ kan ṣó bímọ 25, obìnrin míì ó máa bímọ 30, because kò dẹ̀ ní ṣiṣẹ́, ọmọ yẹn ló máa jẹ́ bí iṣẹ́ ẹ̀, wọ́n máa fún nílé, wọ́n máa fún everything. But bí 2 years ago nsìn, nínú UK tí mo wà yìí, wọ́n ṣe òfin yẹn wípé tó bá ti bímọ ju méjì lọ from so so date nígbà yẹn títí di bá ṣe wà yìí ń sìn, ṣe understand sìn, wípé ọmọ ẹyọ kan, ọmọ méjì ló máa fún ẹ ní owó ẹ, ló wà entitled láti gbowó ẹ. Because of kini? Because of wọ́n ti wò wípé in the next bóyá 50 years or 40 years, population yẹn kan ó máa pọ̀ ju nǹkan táwọn target lọ. Ọ̀nà tí nǹkan yìí dẹ̀ lè fi bọ̀ ní ọ̀dọ̀ tiwa ní Nàìjíríà, àgàgà ní Yorùbá mọ́ Haúsá, àwọn Yíbò náà ń ṣe, àwọn Yíbò náà fẹ́yàwó méjì, àwọn ń fẹ́ mẹ́ta, bọ̀ àwọn ò fi ti ọ̀rọ̀ ẹ̀sìn ṣe bó ṣe ráwọn táwa jẹ́ mùsùlùmí yẹn. Lóòótọ́ lóòótọ́ ní Islam sọ fún wa, ó sọ fún ọkùnrin wípé fẹ́yàwó kan, fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin. Ṣé àwa wá gbójú Ọlọ́run tó sọ wípé tó bá lè ṣe déédéé o, tó o bá lè ṣe déédéé, ẹyọ kan ni kò fẹ́, torí adaranjẹ̀ níyín, a máa béèrè báwo ló ṣe dá àwọn ìyàwó ẹ yẹn àti àwọn ọmọ yẹn, báwo ló ṣe dà wọ́n jẹ̀. Mo wo fídíò kan ní ọ̀sán yìí, wọ́n wá ń ṣe question and answer, èèyàn kan wá pè wọlé, ṣé ó ń yé yín sìn? Ó wá ń béèrè lọ́wọ́ àáfà yẹn pé ó ní àáfà yẹn ti ṣe lecture yẹn some maybe year back ago, wípé wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ polygamous house, something like that. Àwọn fẹ́ jẹ́ kó tuntun ṣe.
Ó ní because ní àwọn Yorùbá wa tó wà ní àwọn bíi Kaduna, àwọn north side yẹn, wípé ó tún ti wá worst, àwọn náà ti wá dàbí àwọn Haúsá yẹn, ọkàn ń bí ọmọ lọ no break. Wípé òun ní ọ̀rẹ́ kan bẹ̀ tó jẹ́ classmate òun, wípé kò pẹ́ wípé bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sick, tí bàbá ẹ̀ kú báyìí, ìyá ẹ̀ náà kàn kò ju bíi 2 months lọ, bí ìyá ẹ̀ náà ṣe kú nìyẹn. Wọ́n dẹ̀ ti bí ọmọ tó pọ̀. Ó ní kò ju bí oṣù bíi 2 báyìí, àwọn church tẹ́wọ́ gbà wọ́n ni àwọn ọmọ mùsùlùmí. Ṣe tí understand? Ẹ wo àwọn yẹn, tó bá máa dé in 10 years time yẹn ló máa ṣe pọ́n bí àwọn sínú because ẹ understand sí? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ ọ̀dọ̀ Yorùbá ti ní ilẹ̀ ọ̀dọ̀ Yorùbá tiwa náà. Ẹ wo bí irú nǹkan tí sister yìí náà bọ́n ṣe sọ wípé àwọn obìnrin, èmi mo, that is my own contribute. Nǹkan tèmi lè contribute sí nǹkan tó wà nílẹ̀ ni wípé èmi ò feel pé bóyá that is the best way láti lè support wípé ẹ fẹ́ obìnrin, bí ìgbà tó jẹ́ pé àwọn obìnrin gangan àti ẹ̀wà jẹ́ nǹkan kan. Ṣé obìnrin ò pọ̀ ń lo òyìnbó ní ẹ̀ understand? Kò sí, kò sówó, kò síṣẹ́, kò poverty wà. Ọkùnrin tẹni kó lọ fóbìnrin méjì mẹ́ta, òun gan oníṣẹ́ lọ́wọ́. Ọkùnrin wa ti pọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n máa ń sùn kákàkiri ní, á sùn sọ́dọ̀ ìyálé lẹ́nìí, á lọ sùn sọ́dọ̀ ìyàwó. Owó school ọmọ ló ń lè sá o. Á wá fi fóònù máa lé kákàkiri, pọ́n ti lé ọmọ ní school, á lóun wà ní Mushin, ẹ̀ òun á wálé ní next week. Jẹ́ káwọn ọmọ yẹn ṣì wà lé ní next week iná. Ẹ understand nǹkan tí mò ń sọ? Òyìnbó rẹ̀, tóyìnbó bá bímọ méjì, ó máa wà happy pẹ̀lú ọmọ méjì tó jẹ́ obìnrin yẹn ni. Tó bá dẹ̀ jọ́kùnrin ló yọ̀ǹda fún bọ́. Àwa tá a lẹ̀sìn gangan, a kàn ń ṣe ẹ̀sìn níbọ̀, àgbọ́ lọ́hùn yẹn gbọ́, torí pé nǹkan tó lọ́hùn fún wa àgbá gbọ́. Ẹ jẹ́ kí n kọ́ mi pẹ̀lú ti èèyàn kan tó súnmọ́ mi. Bàbá yẹn, wọ́n bí, wọ́n fẹ́yàwó bóyá bíi mẹ́rin náà lọ́fẹ́, either mẹ́rin or márùn lọ́fẹ́, tí mo mọ̀ dáadáa ní kọ́lọ́hún ṣàforíjì fún wọn, ti jọ́lọ́hún pè bí bóyá bíi 6, 7 years ago nsìn. Wọ́n fẹ́yàwó yìí, wọ́n dẹ̀ wá bímọ dáadáa. Gbogbo ọmọ tán bí, obìnrin ni gbogbo ọmọ tán bí. Àwọn ìyàwó tó dẹ̀ bí ọmọ yẹn fún wọn, ìgbà tán fi wọ́n sílẹ̀ tán lọ remarry, wọ́n bí ọkùnrin níbòmíì. Wọ́n ní nǹkan tí èèyàn bá lè bẹ̀rẹ̀, kó má dábàá ẹ̀ rárá. Ẹ get nǹkan tí mò ń sọ? Bọ́ àwa ò àwa gbà fúnra wa ní àgbàfọ́ lọ́hùn. Nǹkan tó bá pè wá, òun làwa mú mọ́ra. Nǹkan tí mo wá fẹ́ fàyọ fún yín ni pé àwọn ọmọ tí bàbá yẹn fi arúgbó ara bí ń gbà yẹn, bóyá gbà tó wà ní 50, ẹ understand sí, tó ti wá dàgbà, àwọn ọmọ yẹn ń sìn ọ́ ní education, ọ̀ ní nǹkan kan, because kò sówó lọ bàbá kan tó fẹ́ fi sponsor wọn. Ẹ wo most àwa tá a wà ní Europe ń bí báyìí, problem àwọn polygamous house, ohun family, whatever, òun ló ń pa wá kú lọ. Wọ́n ní olówó kan nínú kinní kan, òun gan olòṣì. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ìgbà tẹ́ bá ní ọkùnrin míì wà kò lè handle ara ẹ̀ fúnra rẹ̀ gan débi kó fẹ́ handle ìyàwó kan, ẹ wá ní kó fẹ́ yàwó méjì, kó fẹ́ mẹ́ta. Ọkùnrin míì gan fẹ́ ya wèrè bìkọ́ ẹ̀ jẹ́ kó ní time fúnra ẹ̀ gan, òun gan ò gbádùn ara ẹ̀. Eléyìí fi fóònù lé, eléyìí ń jealous eléyìí, eléyìí ń ṣe kinní kan. Ṣé gbogbo àwa tá à ń borí, gbogbo àwa tá à ń ṣe sàlámà lẹ́kúta, ṣé bínú wa ṣe mọ́ nìyẹn? Ẹ̀sìn tá a gbé sọ́wọ́, ṣé bá ṣe ń ṣe gangan nìyẹn? Because it just like àwọn èèyàn, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a máa ń copy pẹ̀lú àwọn òyìnbó bọ̀. Àwọn èyí tó dáa tí àwọn òyìnbó ń ṣe yẹn, àwa ò lè copy ẹ̀. A dẹ̀ máa parọ́ mẹ́sìn tẹ́sìn ò dẹ̀ rán wa. Ẹ̀sìn ní kọ́ ọmọ ẹ, Bíbélì náà ní kọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ìgbà tọkùnrin ẹyọ kan ṣo, o ti bímọ 10, o ti bí 15, o ti bí 20. At the end of the day, nínú 20 yẹn, ẹ wo àwọn tó bá bímọ bíi 15, bíi 20, ẹ máa rí i pé kò sí bó ṣe lè jẹ́ ni bí ìdajì nínú wọn ó máa ya nǹkan kan tàbí nǹkan kan ni. Ẹ a mọ̀ wípé ní tó bá bímọ méjì ń gbà míì náà, the same thing, but a kàn ń láti ṣe làákàyè pẹ̀lú bíi tí à ń bára wa lọ lórí ọ̀rọ̀ thinking wa ní Áfíríkà, especially ní Nàìjíríà, ní Yorùbá, nípa ọ̀rọ̀ olóbìnrin dé. Ẹ get nǹkan tí mò ń sọ? Irú àwa náà ń sìn, irú èmi náà sì, tẹ́lómi bá máa sọ ń sìn, wọ́n lè sọ pé ẹ bóyá tàbọ́n fẹ́yàwó lé ni tàbí kò. No, thinking wa yàtọ̀ because ìlú òyìnbó lèmi wà. Ẹ understand nǹkan tí mò ń sọ? Kò ṣe nǹkan kan fẹ́mi, kò túnú lára èmi bọ́. Ẹni tó wà ní Nàìjíríà là ń sọ yìí ń sìn. Báwo lẹni tó wà ní Nàìjíríà, báwo ló ṣe fẹ́ enjoy marriage náà pé náà ẹlòmíín wà, ó wà ní Nàìjíríà ń bẹ̀ yẹn, tó ti rí ọkọ ẹ̀gán, ó ti lé lóṣù kan, tó ló ń sùn kákàkiri ọ̀dọ̀ àwọn ìyàwó ni.
Ìyàwó tó fẹ́ gan kò enjoy ẹ̀. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ọmọ gan ò enjoy ò ní time tó fẹ́ kó àwọn ọmọ lọ síta, bóyá ẹ fẹ́ kó wọn lọ, ẹ kàn hang around kákàkiri. A kàn láti lo làákàyè pẹ̀lú nǹkan ẹ̀, because Islam tá à ń sọ yìí ń gbọ́ bí Islam gan, Islam ò force ẹ wípé fẹ́yàwó kan, fẹ́ méjì, fẹ́ mẹ́ta, mẹ́rin ní Allah subhanahu wa ta'ala sọ. Ó dẹ̀ ní tó bá lè ṣe déédéé. Kò sẹ́ni tó lè ṣe déédéé nínú wa. Allah gan ti mọ̀ wípé a lè ṣe déédéé, torí kò yẹ kó fi déédéé kún. That means to say Ọlọ́run ò fara ní wá, àwa là ń wá àìmánilera ara wa kákàkiri. Ẹ understand nǹkan tí mò ń sọ? Àwa fúnra wa là ń wá wàhálà kiri, but at the end of the day, a máa parọ́ ní wípé ẹ̀ à ń ṣe súnà. Ṣé súnà ò ṣàlàyé ara ẹ̀ ni? Wà lórí fún ẹ Wà ló ń dààmú.
Súnà kúkú ṣàlàyé.
Ìwọ fúnra rẹ ló lọ fa wàhálà, ìwọ fúnra rẹ ló lọ fa fìtínọ́tì. O ò tí ì lè handle ara ẹ fúnra rẹ gan, because ẹ mọ̀ ipára máa ń béèrè nǹkan mi nígbà míì, bóyá o fẹ́ rest, bóyá o fẹ́ think about yourself, about your mom, about your dad, about your family. Ìgbà ìyàwó kan máa ní ẹ mo expect pé kò pè mí, ẹ ò ṣe wá text mi, ò ṣe wá ṣe kinní kan. Ìyàwó kejì náà tún wá pè ẹ, ìgbà yìí kọ́ yẹ kẹ́ ti wà lọ́dọ̀ mi nà. Ìwọ gan ní nǹkan tí ẹ understand nǹkan tí mo sọ. We don't appreciate ourselves, we don't appreciate ourselves, as in àwa mùsùlùmí a appreciate ara wa. A kàn ń wá wàhálà kákàkiri ni, a kàn ń dààmú ara wa ni. You know what? Ẹ understand nǹkan tí mo ń sọ? Títorí ẹ, please, ẹ torí Ọlọ́run, èmi ò ní kó má preach wípé ẹ kàn fẹ́yàwó mẹ́rin, kàn fẹ́yàwó márùn bọ̀. Ẹ fi máa kún. Mo tiẹ̀ gbọ́ lady kan tó ṣe fídíò kan, ó ní ẹni tó bá níkápá ẹ̀, ìyẹn ti wà ń bẹ̀ náà, ti pé kẹ́ manage obìnrin. Obìnrin ti wá di nǹkan tẹ́ fẹ́ máa manage.
Yeah, ó ní mò ń sọ, it's not prophecy.
Àwọn nǹkan tó yẹ kẹ́ Nǹkan tó yẹ kẹ́ establish lé lórí ni pé ẹ jẹ́ ká fètò sọ́mọ bíbí, ibi tó yẹ ká lọ gbọ́gbọ́n nìyẹn.
And that's what I ibi tó yẹ kí n bí ti fẹ́ mẹ́nu bà nìyẹn pé issue.
Mo fẹ́ kẹ́ Okay, ẹ over to you, ma, over to you, ma.
Jazakumullah khairan, my sister. Ṣé ẹ mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan. Ọkùnrin tó bóbìnrin àbí tó ń bọ́kùnrin, tó yẹ pé tó bá ò bá fẹ́ méjì, ọkùnrin náà ni, kó fẹ́ kẹta, obìnrin náà ni. You as a ọkùnrin ló ń determine gender ọmọ. The only chromosome tóbìnrin ní, òun ni tóbìnrin. Ọkùnrin ló ní tọkùnrin àti tóbìnrin. So tó bá yẹ pé X chromosome yẹn ló pọ̀ jù lára ẹ̀ àtọkùnrin, obìnrin náà ló máa bí. Ò bá fẹ́ yàwó kìíní, kádàrá tiẹ̀ nìyẹn. Àbí wọ́n ní tá bá ti try nǹkan, tá try nǹkan, tá gbàdúrà, tá ṣe gbogbo ẹ̀, tó yẹ pé nǹkan kan náà lọ́lọ́run fún ẹ, wọ́n ní kó gbà pé kádàrá ẹ̀ ni. Kí ló dé táwọn ò gbà pé kádàrá? So the woman kò ń ṣe problem, nítorí bẹ́ẹ̀ ṣe example pé ìgbà tí woman yẹn wá kọ máa yẹn sílẹ̀ tó lọ bò míì, woman yẹn bọ́kùnrin, so ara tiẹ̀ ni kò sọkùnrin. So ẹ jẹ́ kí n kọ́kọ́ fẹ̀yìn ọkùnrin wa ní peace níbẹ̀ yẹn, kẹ̀dẹ̀ wá tọ́jú àwọn obìnrin náà. Nítorí ẹ jẹ́ ká wo story Imran, pé ńgbà tí Ọlọ́run ta wọ́n lọ́rẹ, kí Imran gangan tó kú, ìyàwó ẹ̀ tó lóyún, tó lòun dedicate nǹkan tó nù sí Ọlọ́run, kó lè máa sin Ọlọ́run bí bàbá ẹ̀ imam. Ó ìgbà tó bímọ, ọba déédéé, ọba àrà tọ́lọ́run fẹ́ ṣe àrà tó fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ lóòótọ́, gbàdúrà, àdúrà yẹn dẹ̀ ṣẹ. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ rò, tó rò fún máa bí kọ́ ló bí, obìnrin ló bí, Mariam. Mariam ló ṣẹ̀ṣẹ̀ wá bí ọkùnrin, Isa. Tó ọbẹ̀ ètò lọ́lọ́run, tó bá yẹ wá, tó máa dá fún wa ló máa fún wa. So on that, bẹ́ẹ̀ ṣe wá sọ polygamous home, pé polygamous home nìkan, tá bá poll àwa tá wà lórí online nísìn, tá bá poll wa, especially àwa tá ti ẹ̀gbẹ́ Nàìjíríà in married life, àwọn ọkùnrin kan máa expect family kan ló máa help mi sanwó ọmọ mi. Tó bá sanwó ọmọ school yẹn, ọmọ yẹn jókòó lé nìyẹn. Mo ní situation kan tó yẹ pé ọkùnrin méjì péré ló bí o, ẹ̀gbọ́n ẹ̀ ló láti sanwó. Tẹ́gbọ́n ẹ̀ bá wá, táwọn ọmọ ẹ̀gbọ́n bá wà ní school, ọmọ tí á jókòó lé 2 weeks, wàá lé ẹ̀gbọ́n. Ọmọ méjì péré nìyẹn o, òun náà fẹ́ yàwó kejì. Nígbà tó yá, ó fẹ́ yàwó kejì. Ṣé mọ̀ pé a máa ń fi ọwọ́ ara wa ṣera wa? So kí ni reason tí ọkùnrin yẹn fi lọ fẹ́ yàwó kejì, wọ́n tó ò tí ì rówó ọmọ méjì tó bí, Tó ń retí pé ó dìgbà tẹ́gbọ́n ẹ, but sometimes they're doing it láti fi spite obìnrin yẹn. Wickedness of the heart. When we're supposed to love, when we're supposed to be loving to one another, a máa máa pète lórí ara wa. Ṣé wá rí ngbà míì, ṣé rọrùn à ń fẹ́ yàwó yìí? Mo ní mo sọ pé àti Christian àti Muslim ló wà, but the particular problem tiwa ní Islamic community. Mo máa ń bira mi ńgbà míì, ó dẹ̀ yẹ ká tún bira wa wá táwa lórí online: is it cultural or is it religious? Nítorí kan tó gba ẹ̀sìn làwọn èèyàn ti ń fẹ́ yàwó rẹpẹtẹ. Mi mọ̀ ń pa culture mi, but tí Yorùbá dáadáa, kí Islam tó wọ Africa, kó tó wọ Nigeria, let me just say Nigeria, let me talk about Nigeria, kó tó wọ certain area kan lọ́nà Yorùbá náà ti ń fẹ́ yàwó kọjá méjì mẹ́ta. And reason tó ṣe ń fẹ́ ń gbà yẹn ni sẹ́ẹ̀ láti lè dáko, láti lè, nítorí iṣẹ́ tó ń ṣe ń gbà yẹn, iṣẹ́ tó ń need human power, and the children are the human power. So ó yẹ ká clarify problem wa ní Nàìjíríà. Ìgbà míì, culture àti religion, a máa fẹ́ kì í bọnú ara wọn. Mélòó lànà bí wàá bí gan alára pẹ̀lú gbogbo ìyàwó tó ní? So ọmọ kọ́ ni issue, bó ṣe fẹ́ tọ́jú wọn kan ṣoríire, nítorí gbogbo àwọn tọ́lọ́run fún yín yìí, nídàájọ́ ni o. Ó ṣàlàyé bó ṣe dá ẹran jẹ, adáran jẹ ní ẹ, bó ṣe dà wọ́n, bó ṣe kọ́ wọn, bó ṣe tọ́ wọn sọ́nà, bó ṣe ṣe gbogbo ẹ̀, ó máa ṣàlàyé. Ọjọ́ náà díjọ́ kan lé ní báyìí tèmi àti ẹ máa ṣàlàyé. Òun ni mo sọ pé ẹ jẹ́ ká ní takọ, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Bí dẹ̀ ṣe sọ, population Nàìjíríà sẹ́, aláwọn ọmọ 0 to 14 ní highest population. Tí ẹ bá lówó tówó yẹn gùn yín, ẹ ṣe kọ́kọ́ mú lára àwọn ọmọ tó ń ní ìyá, tó ń ní bàbá yìí, àbáwọn ọmọ tí bàbá wọn ti kú tán rẹ ni rán wọn lọ, instead pé kán sá lọ sí other side. Káwa náà ní school bẹ́ẹ̀ tó máa máa gbọ́ fúnlẹ̀, tá máa máa sanwó wọn, tá máa máa ṣe gbogbo ẹ̀. Ibi tó yẹ ká máa rorí sí nìyẹn. Kò ní pé ká máa encourage, but èmi ò sọ Islam ti fi òfin tiẹ̀ sílẹ̀. Kò ní pé à ń debate òfin Islam, but à ń debate video, particular video yìí àti comment tí woman yẹn, approach tó fi gbé jáde. Obìnrin tó bá bá rẹ̀ nínú pé wẹ́ ọkọ mi fẹ́ yàwó méjì, òun máa níyàwó kejì, òun máa níyàwó kejì, ṣoṣù káàárù ẹ kó bọ́ta, ọrùn ẹ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ni ẹ máa ó ràn mí lọ́wọ́ ni. Èmi tí mo ti má kọ́ fẹ́ decide pé àìfẹ́ jókòó lé àbí máa wà lé àbí kìnní kan, àti bàbá yìí máa ń sọ pé àṣebẹ́ lòmíì wà ń bẹ̀, let her take over, especially má tẹ̀ tún lọ fẹ́ young one, ó jẹ́ kó máa rò kó máa sọ. Ìyá mi ló máa ń ṣe nǹkan kan láyé ìgbà nígbà tí bàbá mi ṣe tó ń ṣe voice kiri òde. A ní tán bá ṣe ewédú gbé wálé, àjọ máa jẹ́ ni, èmi ò ní kú, ìwọ ló máa kú. Bàbá ni àmọ́ mi ẹ̀dẹ̀ gbà wọ́n ṣe roasted turkey. Á ní ẹ ṣe ká máa ẹ òun ló lówó ẹ̀ ṣe bó bàbá yóò náwó síbẹ̀ ló ní kó gbé roasted turkey wálé. Wo ẹ jẹun tí yín. So ìyá mi ti jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò tiẹ̀ ń bother mi tó rá ní ẹ̀ kí ni níjọ́ tó bá dẹ̀ máa ṣíná fún un náà ló máa lọ gba mọ́tò lọ́wọ́ girlfriend ní títì. So kẹ́ máa wo báwọn ọkùnrin ṣe máa ń ṣera wọn. Kò sí ẹni tí ò lẹ́ experience kìíní tí ò dẹ̀ fi. So báwo ni wọ́n ṣe máa tún máa wish pé irú yẹn ló fẹ́? Èmi ò lè preach ẹ̀ fọmọ mi, even though mo ní ọmọ tó ti sọ ní intention ara ẹ̀ pé òun máa fẹ́ more than one wife. Ǹdẹ̀ ní Ọlọ́run kó ràn ẹ́ ṣe, torí ẹni tí ò ní girlfriend, ó tí ì fẹ́ yọkan, ó mọ̀ pé ó máa fẹ́ more than one wife. Ó ṣeé ṣe kó carry ẹ̀ out náà torí ó ti fi sọ́kùn ara ẹ̀ bẹ́ẹ̀. But ó láti kọ́kọ́ mọ̀ òun náà, ó dẹ̀ ti mọ̀ yìí pé òun ò gbọ́dọ̀ bímọ tóun ò lè tọ́, o ò gbọ́dọ̀ bímọ tó ò lè tọ́, wọn ò gbọ́dọ̀ complain fún mi. So ó kọ́kọ́ ń ṣiṣẹ́ owó ẹ̀ lọ́wọ́ ni. So if it's your passion to have, and that's based basically on what he wants to do. Òun ni mo sọ pé láyé àtijọ́, culturally, nǹkan ṣe níyàwó rẹpẹtẹ ni.
Ṣẹ́rí.
So Islam náà tó wá gbà wá láyè.
Ẹ má bínú mà, níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, tó bá jẹ́ wípé Nàìjíríà ló ti wá, tó bá wá láti ilẹ̀ Yorùbá, tó bá wá láti ilẹ̀ Yorùbá, Wàá mọ̀ wípé o ò gbọ́dọ̀ advise ọ̀tá ẹ kó fẹ́ yàwó méjì. Pẹ̀lú nǹkan tí àwọn àwa obìnrin tá a jẹ́ ọ̀tá ara wa, nǹkan tá a máa ń fojú ara wa rí tó bá ti di ọ̀rọ̀ olórogún dé. It's not easy. Ẹ get nǹkan tí mò ń sọ ń sìn? But tá a bá bára wa ń bẹ̀, ṣé a dọ́gba? Ṣé the same thing ni wá? Ṣá lè handle ẹ̀ ní the same thing? Ṣé ibì kan náà, ṣé bákan náà la ṣe jọ níbẹ̀rù Ọlọ́run? Ẹ understand nǹkan tí mò ń sọ?
Mo kúkú understand. Ó ní mo sọ pé gbogbo wa la ní kinní lára. Àì mo ṣe lo bàbá mi nítorí tá bá lọ sọ́nà tó jìn ló máa dàbí pé àmọ́
Ẹ jẹ́ kí a gba, ẹ jẹ́ a gba call yìí, ẹ jẹ́ ká gba call yìí, please.
Yes, ma. Yes, ma.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yà ṣàlàfíà lẹ wà? Ibo lẹ tí ń pè wá? Ibo lẹ tí ń bá wa sọ̀rọ̀ ma o?
Láti Germany la ti ń pè.
Ok, láti Germany, all the way from Germany. Ok, bisimilahi, à ń gbọ́ yín mà o.
Salamu alaikum, Hajiya.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ó ń dá yín lóhùn, bẹ́ẹ̀ ni, ó ń gbọ́ yín straight, ó ń dá yín lóhùn.
Alaikum, ma, ẹ ṣé gan, thank you very much.
Oh, you're welcome.
Ẹ jọ̀ọ́, ẹ àbó fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ dìde sí lórí.
Yes, ma'am.
Ọ̀rọ̀ mi tí mo fẹ́, nǹkan tí mo fẹ́ sọ pé lady tó sọ irú ọ̀rọ̀ báyìí, I ask people like ẹ jẹ́ má bínú, to my own, is really confused. Yes, mo fẹ́ béèrè ní ọwọ́ lady yẹn tó bá possible. Torí Ọlọ́run kó bọ́ síta wá, mo mọ̀ pé she did it on air, àwa náà wà on air báyìí. Ó possible kí message tiwa yìí náà tún padà lọ bá jẹ́ ìyẹn. It's a little get to know.
Yes.
Níbo ni wọ́n ti kọ́ nínú Quran pé kí obìnrin kó bọ́ta kó lọ ṣiṣẹ́, kó máa tọ́ ọmọ tó bá bí, kí ọkùnrin lọ fẹ́yàwó, kó máa tọ́, kó máa fẹ́yàwó lọ, kó máa fẹ́ kìíní, fẹ́ kejì, fẹ́ kẹta, fẹ́ kẹrin? Gẹ́gẹ́ bí Quran tí àwa understand láti ẹ̀ka Quran, ó dàbí pa àti ń ṣàṣàlá bọ̀ ó ti tó 30 years.
Èmi ò rí
À ń gbọ́ lẹ́nu àwọn àfáà pé kí ọkùnrin kó ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí Àlùkùránì ṣe sọ ni pé if possible kí obìnrin má ṣiṣẹ́ rárá, kí ọkùnrin kó bọ́ ìyàwó ẹ̀, kó bọ́ ọmọ ẹ̀, kó train àwọn ọmọ ẹ̀ ní school, kó tún extend the love tó ní sí ìyàwó ẹ̀, kó tún extend ẹ̀ sí family ìyàwó ẹ̀, kó tọ́jú ẹbí ìyàwó, kó tọ́jú ìyá ìyàwó, kó tọ́jú bàbá ìyàwó. So tí ọkùnrin bá ní capacity, ọkùnrin wo ló wà capable of doing this? Kó tiẹ̀ kọ́kọ́ tọ́jú ẹyọ kan kó tó fẹ́ méjì. So òun wá jáde nísìnyí, ó ní káwọn obìnrin lọ máa ṣiṣẹ́, kán tọ́jú ọmọ wọn, kán fọkànlẹ̀, kán má wo ibi tọ́kọ wà, kán ṣe kinní kan, kí ọkùnrin máa manage wọn. Well, tí wọ́n bá ṣe pé ibi tí òun ti ń bọ̀, wọ́n ṣe kọ́ òun nìyẹn pé kí ọkùnrin manage ẹ̀ bó bá ṣe rí, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Bẹ́ẹ̀ tá a bá tún ní ká wò ó, 21 century la wà yìí. Ṣé nǹkan tí àwọn great grandfathers wa ti ṣe fún àwọn great grandmothers wa tí wọ́n kàn gbélé ọkọ bákan? Because àwọn gbogbo wọn nígbà yẹn, tó bá bímọ tiẹ̀, nǹkan tí ọkùnrin bá fún wọn ni. Tó bá jẹ́ pé ₦2 ló máa yó wọn, tí bàbá bá ti ní 50 kọ́bọ̀ fún wọn, ₦1 50 kọ́bọ̀ yòókù, ọmọ olúkálùkù máa wọnú yàrá mọ́dà ẹ̀ ni wọ́n máa lọ wá nǹkan tó bá rí wọ́n máa jẹ. Tẹ́ bá wò ó, tá bá tún dórí àwọn mother tiwa ní generation tiwa, I'm talking about obìnrin tó bá ti jẹ́ from 50, 55, 50, whatever. Majority wa, àwọn màmá wa ló fún wa lẹ́dúkéṣọ̀n. Torí àwọn bàbá yìí ti fẹ́ obìnrin tí wọn ò ní capability láti tọ́jú. Capacity wọn ò fẹ́, kò tọ́jú ẹyọ kan. Bẹ̀ torí pé wọ́n ti gbọ́ pé mẹ́rin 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 láì ní much understanding about it, wọ́n ti kó mẹ́rin jọ. Ṣé nǹkan tí a tún fẹ́ pass sí orí àwọn ọmọ tó ń bọ̀ lélẹ́yìí? Ibẹ̀ yẹn ni ò yé mi o. I will love that lady. Ọlọ́run jẹ́ kó gbọ́ message wa yìí. Kó padà wá sí on air, kó wá fún wa ní quote nínú Quran tí wọ́n ti kọ́ síbẹ̀ pé ẹ̀yin obìnrin, ẹ lọ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ lọ, ẹ wá tọ́jú àwọn ọmọ yín fún ara yín. Àlùkùránì ti ní kọ́kùnrin fẹ́ mẹ́rin. Sàlámù àlékún àjìyà, ibi tèmi fẹ́ bọ́rọ̀ tèmi. Ìyẹn point yẹn lèmi fẹ́ kó wá clarify fún wa.
Wa alaikum.
Because mo gbọ́ kó sọ pé kí obìnrin lọ ṣiṣẹ́, kó tọ́ ọmọ ẹ̀. But Islam táwa understand, Quran táwa understand pé ọkùnrin ni Ọlọ́run pa láṣẹ pé kó tọ́jú ìyàwó tó bá fẹ́. If possible, kóbìnrin gan má ṣiṣẹ́ rárá rárá. Kí ọkọ tọ́jú ẹ̀, kó tọ́jú Ṣe léyìí ibi tó ti fẹ́ ní capacity àti fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin. Èmi ò mọ̀ o, but this lady, she will be in the good position láti wá padà explain ibi tó wà nínú Quran fún wa. Point tèmi nìyẹn mà. Sàlámù àlékún gbogbo lé.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé gan ni o, sister wa, Jasakala Okara láti Germany. Ẹ jẹ́ ká gbé another call. Ẹ jẹ́ ká gbé another call ká tó máa tẹ̀síwájú. Ẹ má bínú, ẹ jẹ́ ká sáré gbé another call yìí. Ẹ wọ́n ti pè tẹ́lẹ̀, ẹ jẹ́ ká pè wọ́n padà.
Okay.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ wà lórí ẹ báyìí o, ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ lẹ ṣe pè tàbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni o. Jasakala Okera, ẹ bá wa dá sí ètí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, ẹ ṣé gan ni.
Orúkọ tèmi láti àkọ́kọ́ tí mo fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ títà wa yìí, òun náà ni pé lórí ọkùnrin sóbìnrin yẹn kò sí. Màá fẹ́ ká kọ́kọ́ ní ìmọ̀ ìbọn tí a bá ń sọ ìmọ̀ tí kókó rẹ́rẹ́. Tí a bá lọ sórí information nípa world population, wọ́n ní ìmọ̀ ni sex ratio sóbìnrin 59.6, obìnrin sí 59.4 lọ́kùnrin. Yẹ pé ní ilé ayé ní 2017, 4 ni ọkùnrin fi ju obìnrin lọ. Ní ìlú China, bá bí obìnrin 100, ọkùnrin wá ṣe ìdírí pé ratio ní China 1 to 1.12. Statistics yìí ní Amẹ́ríkà, tí àwọn obìnrin jẹ́ 1 million, ọkùnrin jẹ́ 156. Yẹn pé ọkùnrin nílùú
Ẹ má bínú stars, kíní yẹn, kíní nǹkan tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn ó crack.
Mi gbọ́ wọn dáadáa. Mi gbọ́.
Àárín ní gbọ́ yín dáadáa. Àwọn tó dẹ̀ pé wọlé ń tí a gbọ́ wọn, mi ò àmọ́ kí ló rí ìṣẹ̀lẹ̀. Ṣé máa pè sórí WhatsApp ni tàbí kí ló ṣẹlẹ̀, tàbí nǹkan kan wà mẹ́ẹ̀ tẹ́ ní ìdá tí low volume yẹn? À ń struggle láti gbọ́ yín ni.
Gbọ́ wọn dáadáa. Àwọn information
Ok, ẹ lè máa sọ̀rọ̀ lọ báyìí sí, bóyá ẹ ṣe máa brief wa láwọn nǹkan tẹ́ brief kọ́ àti ẹ̀ gbọ́ rárá.
Ok, ẹ ní mo ní orí statistics àwa yìí fún wa, statistics náà fún. Àkọ́kọ́ nípa pé gbogbo
No, ẹ pè so ṣe máa ẹ try lórí WhatsApp, ẹ try lórí WhatsApp, kò wá òkè rárá báyìí, kò wá òkè.
Ẹ gbọ́ wọn rárá.
A gbọ́ yín rárá.
Those information are important. I think pé àwọn náà ń share world population as by country. But like I said, èmi fi Nigeria ṣe example, and the population does not say obìnrin and the world meter population.
Salaam alaikum.
Salaam alaikum warahmatullahi wabarakatuh. Ẹ jẹ́ ká try eléyìí náà, bóyá ó máa wà òkè.
Salaam alaikum.
Wa alaikum salam warahmatullahi wabarakatuh. À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sir.
Ẹ̀hẹ́n, mo ní nípa statistics tí sister wa yẹn fún wa. Mo ní wrong statistics lọ́kọ́ fún wa lálákọ̀ọ́kọ́. Gbogbo nǹkan tá a bá fẹ́ sọ̀rọ̀ yìí lórí ká máa ga nígbà nípa ẹ̀. Tí a bá lọ wo the world population nínú, according to the world population tí ó wà lórí Google ní Wikipedia, wọ́n sọ fún wa wípé 7.7 million ní gbogbo àwọn èèyàn tó wà lágbàáyé. Nínú ẹ̀, Nàìjíríà, a ní 206 million ní àwa Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ fún wa pé ní gbogbo ẹni tó wà láyé, 49.6% ni wọ́n ní ojú obìnrin.
51.4 nínú wọn tó wà láyé ni wọ́n jẹ́ ọkùnrin. Ìyẹn ni pé ọkùnrin jẹ́ wọ́n ní 1.4 million ju obìnrin according to the world population 2017. Kí má sọ ọ̀rọ̀ púpọ̀ jù, wọ́n ní nínú gbogbo àwọn tí wọ́n wà láyé, nínú àwọn ọkùnrin, 97.4 nínú wọn ni wọ́n jẹ́ straight, tí à ń pè ní heterosexual. 1.6 nínú wọn ni wọ́n jẹ́ homosexual. Then 0.9 ni wọ́n jẹ́ bisexual, ìyẹn ni pé wọ́n máa ń bá ọkùnrin àti obìnrin lò papọ̀. Ìyẹn nínú àwọn ọkùnrin tó wà láyé. Wọ́n ní nínú àwọn obìnrin tó wà láyé, 97.7 wọn ni wọ́n jẹ́ heterosexual, wọ́n jẹ́ straight. 0.8 nínú wọn jẹ́ lesbian. 1.4 nínú wọn náà jẹ́ bisexual. Nínú population ti Nàìjíríà, ọkùnrin sí obìnrin, ọkùnrin jẹ́ 1.06 sí obìnrin, obìnrin jẹ́ 0.94. Therefore, ọkùnrin pọ̀ ju obìnrin lọ ní Nàìjíríà. Ìyẹn ni pé nípa population tí ó jẹ́ pé tí wọ́n give as at 2017. Eléyìí fi hàn wá pé ohun tí sister yẹn ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò correct rárá. Mo ti rí the same information tí wọ́n ń gbé káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ information la máa kàn share tí àwọn èèyàn ní lọ wá ìmọ̀ nípa ẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ pé talabul ilmi faridatun ala kulli muslim wal muslimat.
Sallallahu alaihi wasallam.
Wíwá ìmọ̀ ó jẹ́ ọ̀ranyàn fún ọkùnrin àti obìnrin. Ìyẹn alákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ nípa àyà tí wọ́n mú wá. Tí wọ́n bá lọ wo àyà yẹn ní ibi tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ nípa àyà yìí nínú Suratu Tahrim, Ànábì ni ó jẹ́ pé àwọn
Tahrim.
Sallallahu alaihi wasallam.
ìyàwó Ànábì lọ́lọ́run lè fa àyà yẹn sí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, tí ó fi jẹ́ pé Ànábì abandon wọn fún 29 days, according to gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní story, ní history.
Bẹ́ẹ̀ni.
Lọ́lọ́run wá ní pé wọ́n á replace àwọn ìyàwó Ànábì tí ó wá jẹ́ pé wọ́n lè continue bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Lọ́lọ́run fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún àwọn ìyàwó Ànábì, kì í ṣe fún àwọn obìnrin tó wà nínú ilé. Therefore, tá bá máa interpret Quran, ká mọ ohun tí à ń sọ. Sister yẹn, nǹkan tí wọ́n sọ kò gbọ́ sí nínú nǹkan tí wọ́n sọ. Then again, ó ti wà nínú Alukuran nípa pé ẹni tó bá fẹ́ fẹ́yàwó méjì, even tá a bá lọ wo nínú Suratu Nisa yẹn, aya 3 yẹn, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Aisha rọjá aláwọ̀ pé kó túmọ̀ àyà yẹn nípa pé ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin.
Àwọn àníyàn.
Ó wá ní Aisha wa sọ fún wọn, tá a bá tá a bá lọ wo ilé wà nínú Bukhari àti Muslim.
Ọjọ́ aláwọ̀
Aisha wa sọ fún wọn wípé ohun tí Ọlọ́run gbà lè tí Ànábì sọ nípa ibẹ̀ yẹn ni pé àwọn tí wọ́n fẹ́, tí wọ́n jẹ́ pé a fi òbí ọmọ sí wọn lọ́dọ̀, tí àwọn ọmọ yẹn wọ́n tọ́ ní dúkìá, tí wọ́n á fẹ́ wá fẹ́ wọn, tí wọ́n fẹ́ fún wọn ní sàdáàkì wọn, lọ́lọ́run wá sọ fún wọn pé ẹ lọ mú ẹ fẹ́ obìnrin míì tó bá jẹ́ pé kẹfẹ́ méjì mẹ́ta tí ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ yẹn. Kì í ṣe pé maybe bóyá ó kàn jẹ́ pé blanket ni. According to even the law ní most of the Islamic countries ní wípé wọ́n allow pé ẹni yẹn tó fẹ́ fẹ́yàwó méjì àyàfi kí ìjọba kó bá lọ́wọ́ sí i. Fún àpèjúwe, ní irú Egypt, ní irú Turkey sí, Islamic country ni, o ò lè fẹ́ fẹ́yàwó méjì. Gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ wò kí ni capacity ẹ̀, tó olówó ni àbí bẹ́ẹ̀. Ìkan náà àwọn senator wa ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó kó ìyàwó ẹ̀ mẹ́rin wá. Ó lóun ti lọ́mọ 27, ó sì kó wọn wá sí inú sínú house. Eléyìí kọ́ ni nǹkan tó jẹ́ pé a fi máa yangàn, bí kì í ṣe pé ẹnikẹ́ni tó bá fẹ́ fẹ́ ju ìyàwó kan lọ, ètò ẹ̀ ti wà nílẹ̀. Kì í ṣe wípé kíyàn kan wá sọ pé mẹ́rin lọ́lọ́run sọ. Statistics tó dẹ̀ ń give nípa pé ọkùnrin pọ̀ ju obìnrin yẹn, ó wrong. Ẹnikẹ́ni tó bá fẹ́ prove mi, kó lọ sí orí Google, kó lọ check nǹkan tí mò ń sọ yìí. These are facts rather than maybe kí ọkọ máa sọ̀rọ̀, kó máa lanu sọ̀rọ̀. But àwọn social thing kan ló ń mú kó dàbí pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ, in the sense that bóyá ọkùnrin ní Nàìjíríà ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà ní Europe, bọ́n máa ṣe parí school, wọ́n lè fẹ́ yàwó immediately. Bóyá at the age of 20, 21, wọ́n lè fẹ́ yàwó. But ọmọ wo ní Nàìjíríà, even ṣe ó yìn parí university ní at the age of 25 ni tábàtì wàá sọ pé ó lọ sáà kó tó ẹ̀ tó wá get ilé? Ẹ̀tọ́ bàbá ni pé kó rent ilé fún ọmọ ẹ̀ ọkùnrin, kó set ilé yẹn ọmọ ọkùnrin kó fi fẹ́ yàwó. Ọkùnrin mélòó ló wá ń ṣe? Wọ́n ní ẹ̀tọ́ mẹ́ta la ní lórí ọmọ wa: ká bí, ká fún un lórúkọ, ká pẹran súná. Ẹlẹ́ẹ̀kejì, ká kọ́ lẹ́kọ̀ọ́ lọ́run àti ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká sì kọ́ lẹ́kọ̀ọ́ ti ayé, báwo ló ṣe ráyé gbé. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé tó bá jẹ́ ọmọ ọkùnrin, ká fẹ́yàwó fún, tó bá jẹ́ ọmọbìnrin, ká sì lọ sílé ọkọ. Bàbá mélòó ló ṣe léyìí? Gbogbo eléyìí dẹ̀ ní ẹ̀tọ́ tó jẹ́ pé a ní láti jẹ́ ká ṣe lórí àwọn ọmọ wa.
Nítorí ìdí eléyìí, nǹkan tí sister yẹn tí wọ́n sọ àti wípé tọkùnrin yẹn bá fẹ́, á máa choose, gbogbo eléyìí ló tako, ló jẹ́ pé ó tako ojú ọ̀nà àgbékalẹ̀ nípa pé kíyàn fẹ́ ju ìyàwó kan lọ. Ìyẹn náà ni wọ́n fi wá sọ pé wọ́n ní ikú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwé tí wọ́n kọ lórí polygyny tí wọ́n pè ní polygamy. Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onímọ̀ ni wọ́n takò pé kì í ṣe ìtumọ̀ tí wọ́n fún un yẹn ni ó jẹ́ pé wọ́n tẹ̀lé. Bí ó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ nípa ká fẹ́ ju ìyàwó kan lọ. Ìyẹn náà ni pé ṣé o lè ṣe déédéé déédéé yẹn náà, wọ́n gbọ́dọ̀ wò nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe ni pé wọ́n á kọ́ wò ó, ṣé ìwọ ọkùnrin yẹn ṣe, are you capable? Ẹ wo àpèjúwe, èèyàn kan ló ń sọ irú case kan fún mi pé ọkọ òun á lè ló lè ṣe ọwọ́ kan pẹ̀lú òun, òun kàn manage ẹ̀ ní Ọlọ́run ló fún àwọn ọlọ́mọ méjì. Ọkọ tí ò lè satisfy obìnrin kan, ó wá lọ fẹ́ ìyàwó kejì. The woman is now complaining bitterly. Bẹ́ẹ̀ náà ló fi wá jẹ́ pé súnà yẹn ni gbogbo everybody máa máa hámà lé lórí. Ṣùgbọ́n súnà pé báwo ni ó ṣe jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n máa ṣe yàn, wọ́n máa yanjú, ó wá ní káwọn obìnrin lọ ṣiṣẹ́. Níbo ni ó ti wá jẹ́ pé kìíní responsibility ọkùnrin tó wá ti fọ́bìnrin, responsibility gbogbo àti jíjẹ àti mímu obìnrin yẹn, aṣọ tó máa wọ̀, ilé tó máa gbé, gbogbo àwọn ọmọ tó bá bí, bó máa ṣe rán wọn lọ sí school, gbogbo ẹ̀ responsibility ẹ̀ ni. Ẹ wọ́n ní nínú àwọn olórin wa nínú ṣe ìgbà Barrister kọ́, ó lágbára méjì lọ bí ogún. Gbogbo nǹkan tó bá filẹ̀, gbogbo ẹ̀ náà ló máa dàrú lẹ́yìn ẹ̀ náà. Nítorí bẹ́ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn nípa ní ṣókí ní nǹkan tí mo fẹ́ sọ nípa ohun tí sister yẹn sọ. Gbogbo ìtumọ̀ nǹkan tó ohun tó mú wá ní ọ̀dọ̀ àwọn onímọ̀ kò kún tó. Obìnrin kì í ṣe aṣọ orí kọ̀, obìnrin kì í dẹ̀ ṣe pé ẹni tó máa lọ máa ṣiṣẹ́ tó máa jẹ́ pé òun ló máa bọ́ àwọn ọmọ. Ànábà Muhammad sallallahu alaihi wasallam, nígbà tọkùnrin bá ti gbé bùkátà ẹ̀ fún ìyàwó ẹ̀ láti máa gbọ́, Ọlọ́run á dá arísìkí ẹ̀ sí méjì, àwa gbé fóbìnrin yẹn.
Sallallahu alaihi wasallam.
Therefore, ìtìsọ́rẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn wọ̀n ní Ẹ wo nǹkan tí ó jẹ́ pé àwọn ìyàwó, àwọn ìyá yẹn ni wọ́n gbọ́ bùkátà lórí àwọn ọmọ yẹn.
Yes.
Àwọn míì, ìyá mi máa ta, wọ́n máa tẹ̀fọ́, ó máa ta ewédú, ó máa sì máa gbọ́ bùkátà. Bàbá yẹn á ní kò sówó lọ́wọ́, kò sì sí ní sówó lọ́wọ́ ẹ̀ títí á fi jáde láyé.
Wallahi.
Tó bá sì lówó lọ́wọ́, ó máa jẹ́jú ẹ̀wọ̀n àjọ Ọlọ́run.
Wallahi.
Bó ṣe jẹ́ ní ẹ̀kọ́ lọ́mọ ṣàṣàánú wa. Gbogbo ẹni tó bá fẹ́ fẹ́ yàwó tó bá ti rí pé òun lè pé ìwọ̀ yẹn, òun lè ṣe déédéé, Ọlọ́run sì ní pé ẹ lè ṣe déédéé láàrin wọn, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fi hàn kan pé ẹ nífẹ̀ẹ́ ju èkejì lọ.
Àmín.
Nítorí bẹ́ẹ̀, ànábì ò sì lo pé ó fi ìfẹ́ hàn sí obìnrin kan ju èkejì lọ. Ọlọ́run má ṣàṣàánú wa.
Àmín.
Àkólùkọ́lé.
Àmín ya Allah.
Ẹ má bínú, ẹ má bínú, stars, a fẹ́ bèrè question kan wípé wọ́n ní nínú àwọn sàábé wípé a rí nínú wọn gan tó ò fẹ́ yàwó kan tó jáde láyé. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ní kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Ṣé dandan ni pé mùsùlùmí láti fẹ́ yàwó, àti pé it's not compulsory náà pé òun láti fẹ́ yàwó méjì náà ṣe, tàbí ṣé dandan ni pé èèyàn láti fẹ́ yàwó méjì ni? Ẹ understand sí ṣebí táyé ẹ bá yọ ni. Salaam alaikum, stars. Àwọn dàbí Yà, mo béèrè question yẹn ni, mo ní question ni wípé ṣé most ni ẹni tó bá jọkùnrin mùsùlùmí ó kàn láti ṣe súnà yẹn láti fẹ́yàwó méjì?
Ẹ wọ́n ti kó lọ.
Mo
Kò ní láti fẹ́yàwó méjì torí àwọn àpá wa náà ti sọ.
Àwọn sàábé tó jẹ́ pé ọ̀n fẹ́yàwó kan tó jáde láyé.
Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n wà mẹ́.
Ìgbéyàwó nínú súnà ni ìgbéyàwó ìyẹn ni pé súnà ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Ẹni ìgbéyàwó, ṣùgbọ́n ẹni tí ò lágbára, àwọn alájà wa ti sọ, àwọn alájà wa Jíbọ́lá ti sọ, wọ́n ní ẹni tí ò bá lágbára, nǹkan tọ́lọ́run sọ òun náà ni pé kó máa gbààwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà ní agbára ohun tó jẹ́ pé o fẹ́ fi ṣe baálé lórí ìyàwó, ó máa gbààwẹ̀ títí ó máa fi lágbára. Kò kí ń ṣe compulsory. Òun náà mo ṣe sọ pé tí a bá lọ wo aya 3 yẹn, gbogbo ẹnikẹ́ni tó bá ní àìkúrán nílé tó ní tafsir, kó lọ wo aya 3 ní tí wọ́n máa ń kóòtù nínú Suratu Nisa yẹn, kó lọ wo tafsir yẹn, kó dẹ̀ lọ wo hadith tó bá kẹ̀ ọ́, á mọ̀ pé wọ́n ní nǹkan tó náà bá wà gbà lérò ni pé ẹyọ kan ní ká fẹ́, nọ́mbà méjì ká fẹ́ méjì, àbí ká fẹ́ mẹ́ta, àbí ká fẹ́ mẹ́rin. Nítorí bẹ́ẹ̀, kò kí ń ṣe dandan fún mùsùlùmí láti jẹ́ pé kó ó ní láti jẹ́ pé dandan pé súnà yẹn, súnà lé ní 1 million tíyàn lè ṣe.
Allahu Akbar.
Àwọn ọmọ yẹn dé, Wọn dé?
Allahu Akbar.
Ṣé àwọn ọmọ ẹ̀kọ́ kan tó ní tó bí, o ti ní provision fún wọn pé tó bá ti bàlágà, èyí tó bá jẹ́ obìnrin tó bá máa fẹ́ ọkọ, ó ti ra gbogbo nǹkan.
Tó máa kó lọ ilé ọkọ. Ètò wájú ọkùnrin, ó ti gba flat fún, ó dẹ̀ ti fún lówó lọ́tọ̀ láti jẹ́ pé ó máa bẹ̀rẹ̀ ìgbésí ayé, láti jẹ́ pé kó máa ṣe ìgbésí ẹ̀ lọ. Wọ́n dà pé òun ló máa kọ́ lọ struggle, tó máa jẹ́ pé nígbà tó bá ṣe lówó ló máa ṣe lọ gbálé, ló máa ṣe wá máa rí wọn ìpìpì nínú ilé.
Ẹ má Ẹ má bínú, mo fẹ́ kọ́ mi, mo fẹ́ kọ́ mi, mo fẹ́ kọ́ mi.
Responsibility bàbá ni.
Ẹ má bínú, mo fẹ́ kọ́ mi. Salaam alaikum, salaam alaikum.
Nítorí bẹ́ẹ̀, ká má mú ohun tí ò kì í ṣe ọ̀ranyàn ká wá sọ di ọ̀ranyàn.
Salaam alaikum.
Àwọn ẹlòmíín sọ pé ọ̀ranyàn ni pé o gbọ́dọ̀ fẹ́yàwó mẹ́rin.
Salaam alaikum.
Salam alaikum, Ustaz.
Salaam alaikum.
Ustaz, salam alaikum.
Ustaz, salaam alaikum, ustaz. Ṣe rí wípé kán sin ọmọ lọ sílé ọkọ yẹn, kán rẹrù fún wọn? Mo gbọ́ nínú lecture kan, ọ̀nà mi, ẹ mọ̀ pé Islam ní ilẹ̀ Nàìjíríà ó póríṣiríṣi. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín pé àwọn Haúsá, àwọn yẹn mú bí iṣẹ́ wípé tó bá fẹ́ sin ọmọbìnrin lọ sílé ọkọ, wọ́n máa ra irinṣẹ́ fún, wọ́n máa ra gbogbo ẹrù nǹkan fún ọ̀n tí ẹni jẹ́ fẹ́ kó lack anything. Tó bá tiẹ̀ kọ́kọ́ wọ ọbẹ̀, ìwọ̀n ọdún kan gan, ó sì ń yọ aṣọ oríṣiríṣi bọ̀. Nílẹ̀ Yorùbá ń bí, ẹ pé gbogbo eléré ni ọmọ ẹ lè má fún bàbá tàbí ìyá, ó lè má fún ọmọ ní 10 kọ́bọ̀ lọ́lé ọkọ bọ̀, káwọn gbogbo aládùúgbò kan rí wípé ó sin ọmọ yẹn lọ sílé ọkọ ni. Ìyẹn ni priority ti àwọn mùsùlùmí tilẹ̀ Yorùbá. Àwọn ò rí nǹkan tẹ́yìn sọ yẹn ń sìn wípé ó pẹ̀lú nǹkan táwọn máa ṣe fún ọmọ. Ẹ ọdún tí nǹkan tí mò ń sọ sí pé ó pẹ̀lú nǹkan tó yẹ kó jẹ́ pé ó wà nínú nǹkan tí Islam tó béèrè lọ́wọ́ wọn. Ṣe rí pé nǹkan méjì ní báyìí sí pé àwọn tí àwọn north side náà ń ṣe yẹn bọ̀, àwọn tìsàlẹ̀ ń bí káwọn kàn tẹ ọmọ lọ bọ̀, èyí táwọn máa fi ra ẹrù fún ọmọ yẹn gan, wọ́n prefer kan pé gbogbo eléré kan fi owó yẹn kan fi pe ẹni tó máa wá lùlù gan fún wọn.
Ìyẹn náà ló máa jẹ́ pé sí irú ètò tẹ̀ kalẹ̀ sí pẹ̀lú àwọn bí àwọn màmá wa ń sìn, wọ́n ti jẹ́ ká kọ́ mọ̀. Yẹn la fi sọ pé ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Ìyẹn náà ni pé gbogbo nǹkan tá a bá ti ń ṣe tó jẹ́ pé kò dáa tẹ́lẹ̀, a gbọ́dọ̀ change ẹ̀. Ìyẹn náà ni pé ẹ̀tọ́ bàbá ni, ó bí ọmọ ọkùnrin ni o, ó bí ọmọ obìnrin ni o, láti lè jẹ́ pé kó ṣe ẹ̀tọ́ lé wọn, kó sìn wọn lọ sílé ọkọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe náà yẹn, nǹkan súnà gangan nìyẹn.
Allahu Akbar.
Mélòó ni ó wá ń ṣe ní ọ̀dọ̀ àwọn Yorùbá wípé kó jẹ́ pé àwa sọ pé kìíní fún bàbá wọn máa kọ oyè iṣu, oyè tá a bá sọ pé àgbà iṣu pé ó jẹ́ tradition, but kí ni nǹkan tí wọ́n ti rà? Kí ni nǹkan tó ti provision yẹn? Ọ̀pọ̀lọpọ̀ bàbá dẹ̀rẹ̀ ló máa sunkún wájú Ọlọ́run nítorí pé àwọn nǹkan ẹ̀tọ́ ọmọ lélẹ̀ tó ò fún. Báwo ló ṣe wá máa béèrè ẹ̀tọ́ tiẹ̀ lọ́wọ́ ọmọ nígbà tí wò fún ní ẹ̀tọ́ tiẹ̀? Òun náà la sọ pé àkọ́kọ́ ni pé kó choose the right partner, obìnrin tó dáa kó fẹ́.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá bímọ, kó sọ lórúkọ, kó sọ lórúkọ. Ẹlẹ́ẹ̀kẹta náà, òun náà ni pé kó kọ́ ní ìmọ̀ kó mọ Ọlọ́run, kó mọ Ọlọ́run sìn, kó dẹ̀ kó rẹ̀ kọ́ ní ìmọ̀ tìrì ayé. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni pé kó sì lọ sílé ọkọ àbí kó fẹ́yàwó fún. Nítorí bẹ́ẹ̀, ẹ wá wò báwo la wá ṣe wá ń ṣe àṣe àrí súnà yẹn. Ṣùgbọ́n súnà pé ká ṣàkó wọn jọ, kí àwọn ọmọbìnrin yẹn kí wọ́n máa rùpà, kí gbogbo nǹkan kó jẹ́ pé kí káwọn ṣáà máa satisfy àsùn ní bí lẹ́yìn, àsùn ní bí lọ́la.
Upside down.
Nǹkan tí ayẹyẹ sọ, tẹ́ bá a ti sọ ọ̀rọ̀ yìí rí nínú àwọn program pé àwọn iṣẹ́ kan wà tó yẹ pé tẹ́ bá wò, pàápàá jùlọ ní Nàìjíríà, àwọn òun náà ń ṣe, àwọn ọmọ mùsùlùmí ni wọ́n ń ṣe ọmọ Ìjẹ̀ka, àwọn mùsùlùmí lè máa rí mbẹ̀, àwọn ọmọ nílẹ̀, àwọn náà ni ẹ máa rí mbẹ̀, nítorí pé wọ́n ti pọ̀ jù, wọn ọ̀dẹ̀ ní kò sí ìtọ́sọ́nà kankan fún wọn, kò sí
Ẹ̀yàwó. Kò sí morality.
Ẹ̀kọ́ tó yè koro fún wọn. Ṣùgbọ́n tí ọmọ bá ní ẹ̀kọ́ tó yè koro, ọmọ yẹn á lè wúlò. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n tí èmi àti àbá wọn tajọ́ ń sọ pé nǹkan tí Islam wá ṣe ni pé Islam wá pé dáadáa lára wa ni. It's not that maybe Islam wá ṣe kan míì, kì í ṣe pé kò kì í ṣe pé ẹ̀sìn yẹn tá à ń sìn pé à ń kírun yẹn láti lè jẹ́ pé ká lè ní ìwà dáadáa ni. Nígbà tó lọ́wọ́ bá máa sọ̀rọ̀ ní lálẹ́ bí ní àmọ̀ ní wàá mi ìlú sọ́ọ̀lì àti ẹni tó jẹ́ kó gbọ́ lọ́wọ́ bá gbọ́ lódodo tí ó sì ń ṣiṣẹ́ rere.
Ìwà dáadáa. No.
Ìyẹn ni pé ẹ̀sìn nìkan kò lè gbé ẹ wọ àlùjánnà tó o bá níṣẹ́ rere. Àdé lára àwọn súnà náà lélẹ̀ tá a sì gbé jù jẹ. Ìyẹn náà la máa sọ pé olówó nìkan ló ń ṣe, ṣùgbọ́n olówó ti plan gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ó bímọ mẹ́ta, ó ti plan everything gẹ́gẹ́ bí nǹkan tá a sọ yìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ olówó ní mùsùlùmí wọ́n ṣe gẹ́gẹ́ bí nǹkan tá a sọ yìí, yàtọ̀ sí pé à ń gba hall, wọ́n ṣe fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n ìwọ tó wá jẹ́ pé ní bàbá ìyẹn lè máa fi wá rí i pé gbogbo condition wa ò change.
Ọlọ́run dẹ̀ ni pé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ní pé òun ò ní change circumstances kankan fún yín àyàfi kẹ́yìn náà change circumstances yín. Therefore, tẹ́ bá rí pé nínú ilé face me I face you tó ń fẹ́ yàwó méjì, tó bímọ 20, báwo ni circumstances ẹ fẹ́ rí the next generation ò ní jẹ́ kẹ́ ẹrú ẹrú náà ló máa jẹ́?
Wallahi.
Tó máa ti máa rí náà nìyẹn. But if you want that circumstance to change, then bí ọmọ tó lè responsible fún. A sọ pé kó má bí ọmọ 10, a sọ pé kó má bímọ 20, but take that responsibility for all those children. If you can do that, that's better rather than níbi kí á kan kákan àmà parọ́ mọ́ súnà súnà súnà. Ẹ jẹ́ kí ẹni tó bá nímọ̀ kó lọ wo tafsir verse 3 nínú Suratul Nisa tí wọ́n sọ yẹn.
Verse 3,
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Jazakallahu khairan.
Jazakumullahu khairan, Ustaz.
Ẹ ṣé gan ni. Ẹ ó kù last caller kan sì, mo rí pọ́n disturb gan ni, wọ́n ṣáà ń pè, wọ́n ń pè last caller nìyẹn. Ok, ó dàbí pé àwọn náà lọ pè ń sìn. Mo ní kí n kó nítọ̀hún padà ní bọ̀ ẹ jẹ́ ká gbé last caller yìí. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa
Ẹ jọ̀ọ́, ibo lẹ ti ń pè wá, ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Salamu alaikum.
Kí lorúkọ yín, sà?
Brother Abdulhafiz ni wọ́n ń sọ̀rọ̀ láti France.
Ok, salamu alaikum warahmatullahi wabarakatuh.
Assalamu alaikum, brother.
Ẹ ṣé gan ni o. Kí ni question yín, sà, tàbí kí ni ẹ fẹ́ bá wa fi kún?
Náà, mo fẹ́ contribute sí nǹkan tí brother wa tí wọ́n sọ̀rọ̀ tán yẹn sọ.
Ok, bismillah.
Náà. Ṣe rí lórí ọ̀rọ̀ pé à ń ṣe polygamy, gẹ́gẹ́ bí ṣẹ̀ríà Alukùránì gangan náà. Kùránì ní Ọlọ́run ní ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin. Ṣé mọ̀ pé nǹkan méjì tá à ń tẹ̀lé náà ni Kùránì àti Súnà? Tá a bá wá wò
Bẹ́ẹ̀ ni.
Sunnah.
ó, tá a bá ní ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin, àwọn nǹkan kan rọ̀ mọ́. Ọlọ́run náà tún tẹ̀síwájú nínú Kùránì. Ó ní tí a bá ń wò ó pé bóyá àní lè ṣe déédéé, wà ní khiftum alla ta'dilu. Wà ní khiftum yẹn, ó ń túmọ̀ sí wà ní alimtum, tẹ́ bá ti lámọ̀dájú pé ẹ̀ ní lè ṣe déédéé, fàwáhídà, ó lẹ́yọ kan lóore. Àmọ́ ká má lọ síbẹ̀ yẹn. Ṣe rí tí mo fẹ́ contribute sí lórí tí brother wa sọ yìí ni pé nísìnyìí, Anabi sallallahu alaihi wasallam, Anabi ní yá ma'ashara shabab, ó ní mo pe ẹ̀yin ọ̀dọ́, ó ní manista tó àbínkùn lè bá a pé ẹ ń bá ti lágbára nǹkan méjì kan ní bá àtànábì tó ń bẹ̀rẹ̀ pé àwọn àáfàá oní àdìsí wọ́n ní kúdírátùl màlíyà wà kúdírátùl ìjtìmà ìyà lànàbì sọ ń bẹ̀ pé agbára àti ṣe ìnáwó fóbìnrin.
Sallallahu alaihi wasallam.
Ìwọ tó fẹ́ fẹ́yàwó, ó lè pèsè ilé tóbìnrin máa máa gbé, wàá lè pèsè tí ó máa jẹ, wàá lè pèsè aṣọ tí ó máa
Allahu Akbar. Allahu Akbar.
wàá tún wá lágbára kúdírátùl ìjtìmà ìyà, wá lágbára ìbálòpọ̀ obìnrin. Ìgbà mélòó tó lè lágbára àti fún àwọn èèyàn kan gan tó bá lágbára gbogbo yẹn ló lè fẹ́. Ẹlòmíràn wà tó jẹ́ pé capacity ẹ̀ ò gbé ju obìnrin ẹyọ kan gan lọ. Àmọ́ kó wá máa gbọ́ pé wọ́n ní dábàá tí ìfẹ́yàwó mẹ́rin, mo wo fídíò kan láìpẹ́ tá a fáwa kan ní tẹ́ẹ̀bá tí ìfẹ́yàwó mẹ́rin, orí yín ò tí ì pé. So gbogbo yẹn, tẹ́ni tí kò bá ní làákàyè dáadáa láti gbọ́rọ̀ tó bá gbọ́, á wò pé ah, àwọn àfáà wa ti ní dábàá fẹ́yàwó mẹ́rin, orí wa ò tí ì pé.
Allahu Akbar.
Kò dẹ̀ lágbára jọyọ kan lọ.
Allah.
Mọ̀ọ́díyà mọ̀ ìyá gan kò lágbára jọyọ kan lọ. Kó wá kó gbọ́ wá sí kó wá lọ fẹ́ mẹ́rin. Sẹ́ẹ̀ mọ̀ pé àwọn obìnrin tó fẹ́ yẹn, ó ti kó ìjọba wọn, ó tó fẹ́ fún wọn jẹ, kò lágbára àti bá wọn lò pọ̀. So bàbá wọn tó ń trend ń sìn pé ẹ káfẹ́yàwó jọyọ kan lọ káfẹ́, wàá wá wo kí ni capacity ti tẹ̀ gangan nínú ṣẹ̀ríà ni, nínú súnà nábì ni. Àmọ́ wo capacity ti ẹ gangan. Kì í ṣe pé wájìbù ni pé o gbọ́dọ̀ fẹ́ lọ́ranyàn pé mẹ́rin ló gbọ́dọ̀ fẹ́ hùn. Tó o bá lágbára jọyọ kan lọ, fẹ́ yọ kan. Ẹ wo láyé ìjọ́un, àwọn bàbá wa tó ń bímọ 20, 30, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń bí yẹn, àwọn ẹbí ló ń bá wọn tọ́ míì, àbí kán kọ́ ọmọ míì lọ sí ilé kán kó lọ sọ́dọ̀ àfà, àbí kán kó lọ síbi kan kán máa bá wọn tọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé láyé ìsìn?
Wa ṣé bẹ́ẹ̀ la tún wá ṣe fẹ́ máa gbélé ayé mọ́ ni? Ó lágbára ju láti tọ́ ọmọ méjì àbí mẹ́ta lọ, ó wá bí 20. Ta ló fẹ́ bẹ́ẹ̀ tó àwọn tó báwo lọmọ àwọn ọmọ burúkú tó ní kò lójú? Tó gbogbo yẹn náà a gbọ́dọ̀ wò ó, ká wo ìjà Islam ní tó wí lélẹ̀, wàá wá tún wo kí lànàbì náà, kí ni tá ànábì náà sọ, Kí ni tí wọn náà wò pé yóò fi lè mú ìrọ̀rùn bá wa nílé ayé?
Sallallahu alaihi wasallam.
Ok, ẹni tí ò lágbára ọmọ mẹ́rin, tó bí mẹ́rin, o ò dẹ̀ lágbára jẹyọ kan àbí méjì lọ, báwo ló ṣe fẹ́ tọ́ wọn? So káwa náà wò ó, ká má torí pé ẹ súnà ní ká fẹ́ mẹ́rin, ẹ ṣẹ̀ríà ní ká fẹ́ mẹ́rin, èmi náà gbọ́dọ̀ fẹ́ mẹ́rin. Wàá fẹ́yàwó mẹ́rin sínú yàrá kan. Ṣé súnà ló kọ wá yẹn? Ṣé súnà nìyẹn? Ṣé ṣẹ̀ríà nìyẹn? So èmi kàn fẹ́ kí brọ́dà wa tán sọ̀rọ̀ tán lẹ́yìn mi, kọ́lọ́n bá wa ṣàlékún làákàyè wọn, kọ́lọ́n bá ba ìmọ̀ wọn jẹ́.
Àmín kún fàyàkùn.
So Ẹ ń bá gbọ́ wáàsí, tó náà bá ti gbọ́ wáàsí tá a fà kan sọ fún pé bó o bá ti fẹ́ yàwó mẹ́rin, orí ẹ̀ ò tí pé, kó náà lọ daddy mi gan ẹyọ kan náà fẹ́ sórí daddy mi ò wá pé mi kó bẹ́ẹ̀ ni. Ká rọra fi bàbá ti gbọ́ wáàsí ká gbé sínú làákàyè, káwa náà yẹ̀ wò pé ṣé kíní yìí kọ́lọ̀ ń ṣe wí tòótọ́, ṣé bá lóbi ṣe wí délé. Ọlọ́run yóò kọ́ gbogbo wa mọ̀ ṣe, Ọlọ́run á dẹ̀ ṣe àforíjì fún wa nígbà bàbá ti ṣe Ọlọ́run ọba.
Àmín. Àmín, àmín kún fàyàkùn.
Wọn bá tí mo ní kí n contribute sí tó wà lórí ètò
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣe Jazakallah khairan.
Jazakallahu khairan. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àmín. Àmín.
Ẹ ṣé gan ni. Ah, caller, caller, àtúntì ní kọ́ mi o.
Ah,
Salamu alaikum.
Ó tiẹ̀ dá pé àwọn ọkùnrin náà ń pè.
Last caller leléyìí o, last caller, last caller, máa gbọ́ o. Ẹ ṣé gan ni ustaz, ṣàlàáfíà lẹwà, àwọn tí France ń kọ́ o.
Àlàáfíà la wà.
Now, kíákíá, ẹ bá wa ṣe ní kọ́kọ̀ọ̀kan, ẹ bá wa ṣe ní kémékémé.
Mo kọ́ kí àwọn dókítà wa láti Yankee, kọ́nà kó bá a san wọ́n lẹ́san.
Àmín kún fàyàkùn.
Àmín, àmín, assalamu alaikum.
Kọ́nà kó bá a san ogun wọn lẹ́san.
Àmín kún fàyàkùn.
Àmín ya Allah.
Èmi náà kò fẹ́ sáré sọ díẹ̀ lórí ẹni.
Ẹ ṣé gan ni o, à ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé nǹkan méjì ló ń guide Islam. Ideal àti reality. Àwọn ideal tó wà ń bẹ̀ ni pé bí Islam ṣe ní ká ṣe lélẹ̀, bọ́lọ̀ ṣe ní ká ṣe lélẹ̀, bí ànábì Rasulullah sallallahu alaihi wasallam ṣe ní ká ṣe lélẹ̀. But kí ni reality nǹkan tá à ń bá yí? Sẹ́ńgẹ̀ point mi.
Yeah.
Kí ni òun làwọn ńlá bá ń pè ní wákíà?
Yes.
Kí ni reality nǹkan tá à ń bá yí? Tí a bá wò ó sìn, gẹ́gẹ́ bí àfáà kan ṣe sọ̀rọ̀ tán, wọ́n ti clear gbogbo ọ̀rọ̀ yẹn, but angle mi lè fẹ́ gbà wọlé. Islam sọ fún wa ní pé tí, for instance yìí, tí a bá ń lọ ibì kan, àwa rí oúnjẹ jẹ, àwa rí ẹlẹ́dẹ̀, ṣẹ̀pọ̀ ẹlẹ́dẹ̀ haram ni. Ó ṣe ní rọrùn fún wa ká jẹ for the moment tá a máa fi rí ibi tá a máa rí halal jẹ láti lè sustain ìgbésí ayé wa, ẹ̀mí wa, ká má bàa kú. You understand? Dọ̀rúrọ̀ ló ń pè yẹn. Kọ́ídà kan ní principle kan nínú Islam. Wọ́n ní al-darura tubihul ma'dhurat. Wọ́n ní necessity a máa sọ nǹkan tí kò bá ń ṣe halal, a máa sọ di halal fún wa. Now, lórí ọ̀rọ̀ ìyàwó mẹ́rin mẹ́ta, problem, mistake tí a máa ń ṣe tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa for now ni wípé ẹni tó ẹ lè àwọn míì lè ti pè wọlé kan sọ pé dandan dandan, ẹni tó bá ṣe báyìí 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 ní pé ẹ̀sìn ò tí ì pé, ànábì ní ká ṣe báyìí, ká ṣe bẹ́ẹ̀ ni ó ṣe rí nìyẹn. But the problem is, ṣé a ní agbára gẹ́gẹ́ bí àfáwà bá yẹn sọ lẹ́ẹ̀kan náà? Ọ̀nà kejì tí wọ́n fẹ́ gbà wọ́n bẹ̀ ni pé tẹ́lómi máa fi ń quote ni pé ẹlòmíì á ní pé obìnrin pọ̀, population obìnrin ó triple tọkùnrin for now, which is true. Òótọ́ ni. Gẹ́gẹ́ bí mo kọ̀ wọlé lẹ́ẹ̀kan, mo kọ̀ rí fídíò kan tẹ́ play lẹ́ẹ̀kan, ó triple ẹ̀ now. Okay, now bó ṣe triple ẹ̀ yẹn, àwọn àfáà wa, mo fẹ́ rọ ọ̀pọ̀lọpọ̀ wa tá máa ń sọ̀rọ̀ lórí social media ká máa wo nǹkan tá à ń sọ fáwọn èèyàn. Mo gbọ́ lecture kan jọ kan, ẹnìkan ní káwọn èèyàn máa bímọ lọ, kó máa bímọ lọ, kó máa bímọ lọ. Mo wá ń wo àfáà tó ń sọ̀rọ̀ yẹn, àfáà àgbà, mo wá ń wò wọ́n á wò pé, but owó school Tó school tó súnmọ́ àwọn gan lọ́dọ̀ wọn, school fees wọn ń bẹ̀, òun ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń sọ̀rọ̀ fún ìlú lè afford it. So that is where we don't face the reality. Ìyàwó méjì mẹ́ta, ẹlòmíín wà, àwọn yẹn bá ń sọ̀rọ̀ ní Èkó, wọ́n yẹ báwọn ọ̀kadà ń sìn, ẹlòmíín níyàwó méjì mẹ́ta ńlé. Kò ní ṣe pé bí ẹni ẹ wà òkè ìfẹ̀kọ̀ tẹ́lẹ̀, ó ti fẹ́ ìyàwó méjì, ó ti fẹ́ mẹ́ta, wọ́n ti wá báwọn ọ̀kadà ń sìn. Tell me, báwọn láì fẹ́ cope, báwọn láì fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń fẹ́ yìí, they are dying in silence. Wọ́n ń sunkún gidi gan ní ọ̀pọ̀lọpọ̀ ìlú fún ara ẹ̀ ló ń forí jágbó, ló ń take responsibilities ẹ o. Ọlọ́run á bí wa lálẹ́ kìámọ̀ o, tá a bá ṣe dáadáa o. Ànábì ní ká bímọ, ká rẹ̀ ṣe ká fẹ́yàwó, ká bí, kò ń ṣe bí ọmọ tó lẹ́kọ̀ọ́ lànábì ń sọ o.
Sallallahu alaihi wasallam.
Kò ń ṣe àwọn ọmọ tá a fún lẹ́kọ̀ọ́ tí a educate, torí pé ọmọ tá bí ta kọ̀ tá a kọ̀, òun ló máa padà gbé ilé ta kọ́, òun ló máa padà gbé ta.
Better.
Advice mi fún àwọn ọ̀dọ́ bíi tèmi ni wípé tí a bá wò pé a ti níyàwó kan lé, tí a jẹ́ wò pé a fẹ́ fẹ́ ìyàwó mi, a fẹ́ fẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe ní ọ̀nà bó bá ṣe yẹ ká ṣe. Kò sóbìnrin tó máa gbọ́ tí inú ò ní bàjẹ́, but èyí tó wà nílé ṣàṣe déédéé pẹ̀lú ẹ̀ ṣáà ń dùn ún. That's another thing. Mo yín sọ̀rọ̀ ń sìn, ẹlòmíì lè máa sọ pé ẹ̀ pé orí bọ̀bọ̀ yìí ò pè ara àtọkọ tó ń sọ yìí. Láti lè avoid nǹkan tá à ń rí lórí social media, mo tún rí kan ní Kaduna lénìí, wọ́n tún gún ẹlòmíì pa.
Allah.
Ìyàwó tó stab ọkọ, fresh case tó lélẹ̀ tí mò ń sọ fún yín o. Kódà mo wo fídíò ẹ̀ báyìí. Mo wo fídíò ẹ̀ báyìí live and clearly, mo wò báyìí, wọ́n stab ẹlòmíì pa.
Oh boy.
Ọkọ ìyàwó ló stab ọkọ pa. So for us to avoid all this, gbogbo àwọn kinní yìí, reality nǹkan táwa ń bá yín sìn, kódà nílẹ̀ Lárúbáwá, àwọn Lárúbáwá gan fún ara wọn gan, àwọn obìnrin wọn, wọn á accept. Ó rí ẹ̀ the rare cases ni pé ẹ méjì. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ò tako súnà o, mi ò jẹ́ tako ṣẹ̀ríà. Kò tí mò ń sọ ni wípé ẹ jẹ́ á ṣe pẹ̀lú condition tó náà bá gbélẹ̀ ní pé mathna wa thulatha wa ruba'a, fa in khiftum alla ta'dilu fawahidatan aw ma malakat aymanukum, gẹ́gẹ́ bí àyà tí àwọn àfáà wa wọ́n pè lẹ́ẹ̀kan tí wọ́n kò. But ẹ jẹ́ mo fẹ́ ru àwọn àfáà wa àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media, ẹ jẹ́ ká máa face reality. Tí kò bá affect mi, tèmi wà pa ń lé mi, báwo ló ṣe yí lọ́dọ̀ àwọn ẹlòmíì? And the problem tá à ní sìn ni pé we are not helping Islam, à ń kó bá Islam ni. Àti gbogbo wa à ń kó bá Islam ni.
Yes.
Àwọn bàbá àná, àwọn náà ti help Islam. They are very very poor, but still yet they sacrifice all what they had. Wọ́n kọ́ schools to shut down the missionary schools láti má convert ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa. Schools táwọn bàbá yẹn kọ́ lánàá, Ansarudeen, Nawarudeen, Zumaratul Islamiyya, ọbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wá ti lọ láti jáde. Àwọn yẹn náà la rí mọ. Èyí táwa ń kọ́ lé ní is for our own private business. So táwọn máa ń bá yẹn nǹkan, àwọn bàbá yẹn jẹ́ bímọ tó pọ̀ níjọ́ yẹn náà lọ́hùn lóòótọ́, but kò yẹ bí àwọn kan gbowó fún wọn. No, èyí tó ń dá ọkọ nù wọn, wọ́n ṣe kí ni, wọ́n sacrifice, wọ́n contribute ni. If táwọn fẹ́ encourage àwọn èèyàn, let us help our community. Islamic káwa náà ká kọ́ schools, ká kọ́ hospital, ká kọ́ àwọn vocational centers. Okay, tẹ bá encourage àwọn èèyàn ká bí ọmọ as much as we can, then tó pé a ti ní nǹkan tá a fi cater fún àwọn ọmọ yẹn.
Afẹ́fẹ́ tán.
But this is a challenge tí gbogbo àwọn mùsùlùmí tá à ń face lẹ́nìí. But gbogbo akọ̀ ní doctorate jọ, akọ̀ ṣe kí ní ìbú la kàn ń búra wa jọ, akọ̀ ń ṣe nǹkan tó ní ìtumọ̀. We are not helping Islam. We are not helping Islam. So kọ́nà kó má ṣaláì ṣàánú wa o.
Àmín.
Ẹni tó bá lágbára ìyàwó méjì, ó máa fẹ́.
Allow, allow.
You ask yourself, ẹ má jẹ́ ká wo adùn bẹ̀rẹ̀. Another thing tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé àwọn èèyàn kò fẹ́ obìnrin sìn, the next 2 months wọ́n ti tọ̀ láàkì ẹ̀, wọ́n ti kọ́. That's another problem tó ń ṣẹlẹ̀ ń sìn ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yẹn bá yín sọ̀rọ̀ yìí o. Wọ́n ti sọ tọ̀láàkì yẹn, wọ́n ti sọ di pure water. Ẹ fẹ́ obìnrin láàárín oṣù 2, ẹ rò pé ẹ kò dáa tó nulẹ̀, kò ṣe gbá, láàárín oṣù 2 pù, ẹ ti kọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àyẹ̀wò a lot of cases tó wà nílẹ̀ báyìí o. So therefore, ẹ̀yin tí ìgbọ́ tó bá lágbára ìyàwó méjì, ipá kọ́ dandan kọ́, má fẹ́.
Ní sùúrù, tágbára ẹ bá ti dé, then go ahead. Lóòótọ́, Islam sọ ní pé ìgbà báyìí la lè fẹ́yàwó kejì náà, kò sínú súnà, kò sínú ṣẹ̀ríà Islam. Ọlọ́run bá ò fi limitation, Ọlọ́run bá ò yẹ fi àsìkò sí. So therefore, but the reality of things tó wà nílẹ̀ ni wípé ìwọ tó bá lágbára, fẹ́. Tó bá lágbára, ṣe bọ́lọ́run bá ṣe ṣe, àbí ṣe báwo ni mo ṣe, bó o ti mọ, má ṣe Kọjá àyè.
Ṣe bó ṣe mọ.
So kọ́lọ́ má kó má ṣaláì ṣàánú wa o, kọ́lọ́ kó má ṣaláì ṣàánú wa o, kó má dàrú wa rú,
Àmín.
Àmín.
kó gba àdúrà oníkálukú wa.
Kún fàyà kan. Àmín, àmín.
Náà Subhanaka Assalamu alaikum wa rahmatullahi.
Ẹ ṣé gan. Àmín, àmín. Àmín, àmín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣé gan ni o,
Ẹ ṣé, àdúpẹ́ o.
Back to you, ma. Ṣé ní anything tẹ́ fẹ́ bá wa fi kún, ma? Ká tó
Alhamdulillah, alhamdulillah, ká lè round it up.
Alhamdulillah.
It's been quite interesting pé ká gbọ́ látọ̀dọ̀ àwọn stars wa, àti pé most of àwọn tó pè wọlé kò ní jẹ́ view àwọn obìnrin náà kàn sọ̀rọ̀. Alhamdulillah, may Allah continue to increase them in imani. Alhamdulillah. A dúpẹ́, but most of it náà làwọn náà ti tún mẹ́nu bà. Again, the economic factor. Ohun tí woman yìí gbé síta is an opportunity, is a real call for us as women to pé ká fi ìmọ̀ kún ìmọ̀ wa, ká fi òye kún ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọkùnrin wa, àwọn ìtàn younger, àwọn ìtàn ṣe ń wà ní marriage kìíní kan get right advice, ìmọ̀ràn náà la máa fúnra wa wípé ká ní ìmọ̀ tó tọ́, ká kàn máa gbọ́ ọgbọ̀n nǹkan tó wà lórí.
Ẹ má bínú. Barakatu. Nọ́mbà yìí ti ń try látẹ̀kàn. Salaam alaikum.
Hello.
Ẹ ló nǹkan tẹ fi ń wo ń bẹ̀ yẹn. Salaam alaikum.
Wa salam. Balama.
Yà, àwọn ṣàlàfíà lẹwà. Ibo lẹ ti ń pè wá? Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Láti Libya ni.
Ok, láti Libya. À ń gbọ́ yín o.
India, Ah, Libya.
Àti láàní gbé another call, bá rí pé call yìí náà à ń gbọ́ yín.
Ok. Wọ́n ní kí èmi náà dá sí tòbí ẹ̀ náà.
Ok. Ẹ ní ju 2 minutes lọ.
Yes. Ok wa. Ṣé ẹ rí nípa ti ìyàwó méjì fífẹ́ ọ mẹ́ta yẹn? Problem ta ní Nàìjíríà ni pé kò sówó, kò sówó, everything hard. Ní Libya bíbá yìí táwa tó pàwọn ará àbúgbọ́n tó pé wọ́n sì lówó dání bíbá yìí. Ó di pé wọ́n á má rí báyìí. Wọ́n máa complete inú ilé wọn tó jẹ́ pé everything ó máa wà pa pátápátá, ó di pé wọ́n á má rí. Tó jẹ́ àwọn aráàbù gan ìgbà yìí. Tẹ́tọ́ aráàbù gan ìgbà yìí tó yẹ kó máa fẹ́ yàwó méjì gan, ó ṣe díẹ̀ o. Wọ́n dẹ̀ lówó dání. Tẹ bá rí mọ́tò tán lọ, everything wọ́n máa wà pa. Bọ̀dì kan tó fẹ́ yàwó méjì wá ní à. Ẹ bá bẹ̀rẹ̀ wọn pé ilé ìṣe máa yí tìtì ní màdà ní à ṣẹ́ẹ̀kì wá jì pé wàhálà obìnrin méjì, pé wàhálà ọmọ ọmọ káṣá ara ṣù pé àdámọ̀ sọ pé ìdí àdìgbẹ́ ó ní ìdílé oníkan ní ìdílé ìyàwó kan. So láwọn tó lówó dání gan nìyẹn o. Ká tó wá sọ pé ẹni tí ò tí lè máa lè jìyàwó kan kó tó wá lọ fẹ́ méjì. Ẹgbẹ́ tí báyìí. So ẹni tágbára yẹn bá ká ní kíyàn ṣe tí mi kàn rò bẹ́ẹ̀ ni tágbára yẹn bá ti ká ní kó ṣe pẹ̀lú ìyàwó fífẹ́. Torí nǹkan tí yẹn bá ti lè kẹsẹ̀ báyìí, yóò ti di tí yẹn bá ti mú ìyàwó kò ní bàbá ẹ̀ tó bá ti mú wá báyìí, àwọn bó ti wà lọ́wọ́ lọ́rùn èèyàn nìyẹn. Wọ́n ní wàá take everything pa ẹ̀.
Ẹ ṣé gan ni.
Kó má di pé á lọ dẹ̀rẹ̀ sí yẹn lọ́rùn.
Ẹ ṣé gan ni.
So mo kàn ní ẹnìyẹn.
Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ ṣé gan ni.
Olúwa kọ́ wa.
Jazakallahu khairan. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Àmín.
Ṣé tí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí gan, is not owó nìkan. Ẹ understand nǹkan tí mo sọ?
Nǹkan ṣòwò, exactly, the emotional aspect nǹkan.
Ọkùnrin míì tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ ló fi ṣe àfọwọ́fà yẹn. Ẹ understand nǹkan tí mò ń sọ? Because ẹni ó lọ ìyàwó àkọ́kọ́ tó fẹ́ gan kò tí hàn tí rójútu ara wọn most, tó jẹ́ pé hàn tí get hàn tí ní stand yẹn gan ò tí balance. Ẹ understand? Ìyàwó kejì yẹn gan tó ń bọ̀, ó believe wípé ìyàwó tó wà lé ó ti jẹ gbogbo ayé, àsìkò tòun leléyìí. Ẹ máa máa gbọ́ tíyàwó kékeré máa máa ní, "Ẹjọ́ o, ẹ ti ṣe tiyín o, ẹ jẹ́ kémi náà ẹ." Whereas bóyá ẹni tó wà nílé gan ò tiẹ̀ gbádùn, kò tí ì gbádùn ọkọ. Ẹ understand nǹkan tí mò ń sọ? From there, máa bẹ̀rẹ̀ sí ní ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní lọ máa sáré babaláwo, máa sáré aláàfáà. Ẹ understand sí wọ́n máa kàn rí pé àwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, nǹkan míì náà máa dà fún wọn. Gbogbo ẹ mọ̀, it's not about owó nìkan. Àwọn tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ṣé àti ẹ̀gbọ́n ẹ̀sìn wa yé gan? Ẹ get nǹkan bọ́ a follow ẹ̀sìn, nǹkan tó sùn wa gangan òun là ń follow, that is it.
I understand it.
A dẹ̀ a think repercussion ẹ̀, kí ló lè jẹ́ Negative and positive tó wà nínú ọ̀rọ̀ yẹ get nǹkan tí mò ń sọ ń sìn, because ibi tó jẹ́ wípé ibi tá a wicked dé ní àwa, especially àwa Yorùbá, ẹ understand sí, níbi tí inú wa tó wọ́n dẹ̀ sọ wípé inú jìn, inú jìn. Ẹlòmíì wà, ó fẹ́ ọkọ ẹ̀, kò fẹ́ torí love, ó fẹ́ torí owó ni, ó fẹ́ torí position tó wà ní. Ẹ understand nǹkan tí mò ń sọ?
Nítorí orúkọ.
Torí wípé òkè bí nǹkan yìí, nǹkan kan máa, ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn. Ẹ̀yin owó tó ẹ wo, in short, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ àwa Yorùbá, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Brother mi àti sister mi tajọ́ ń ṣètò ìbọ̀ láti àárọ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ẹ please, ẹ̀yin brother mi àti sister mi, ẹ̀yin mummy mi àti daddy mi, ẹ bá wa dá sí ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ charity wa ẹ̀ta fi máa help àwọn èèyàn ní Nàìjíríà tá à ń sọ yìí náà ni. Àìmọye widows tó jẹ́ pé à ń fún wọn ní nǹkan ní oṣooṣù, àìmọye ọmọ school tá à ń sanwó ẹ̀. Ọlọ́run á ràn àwa náà lọ́wọ́. Ara nǹkan tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó ní ká wá ilé ayé láti wá ṣe náà nìyẹn. Account number wa, òun ló ń flow lórí ojú amóhùnmáwòrán yìí. Please, ẹ mú pen àti pépà, ẹ bá wa kọ account number yẹn sílẹ̀. Bóyá ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà ni o, ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà ní Germany, France ni o, anywhere tẹ́ tó bá ń ka wà lórí mẹ́rin àgbáyé, account number lélẹ́yìí, so that ó máa easy fún wa láti lè lo account number ti Nàìjíríà yẹn. Tó bá dé jẹ́ ẹ̀yin tẹ́ wà nínú UK, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti ṣe standing order, ara àwọn tó ń ṣe ní £2, ara àwọn ní 250, that is €2, ṣé £2, 250, tàbí báwo ló ṣe ń pè é, bíi £3 ṣá ni mo fẹ́ sọ. Ara wọn ní £3, ara wọn ní 5, ara wọn ní £20, but akéré gan ni. Ìṣọ́ gbogbo nǹkan tí mò ń sọ, àwọ̀ 10 nínú àwọn tá à ń ṣe lóṣooṣù nínú UK bíbáyìí. But adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Kọ́lọ́hun kó ràn wá lọ́wọ́, kọ́lọ́hun kó ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́hun má wàá dàlú wa láyà, kọ́lọ́hun má jẹ́ ká jọra wa lójú lórí èyí tá à ń ṣe yìí. Bẹ́ẹ̀ náà la ní vocational center ní Nàìjíríà náà nìyẹn, èyí tá a lọ sí ní 2018, tó jẹ́ pé àwọn èèyàn ń kọ́ṣẹ́ ń bẹ̀. Lára àwọn tọ́rọ́ kọ́bọ̀ tá à ń gbà jọ yìí náà, òun náà la fi ń ṣe ìbá ìrànlọ́wọ́ tá a lè ṣe fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà dẹ̀ la máa ń kó àwọn nǹkan lọ láti ìlú UK ń bíbà yìí, bóyá bàtà ni o, aṣọ ni o, báàgì ni o, anything tá a bá rí pé bóyá a rí wípé àwọn tó ìwà ńlé wọn lè lò. Ẹlòmíì dẹ̀ máa ní àmì ìfẹ́ kó lọ fáwọn ẹbí mi, ẹ̀rù ń bà mí, kinní kan kinní kan. Àwa máa ń wo àwọn wo ló ní ìdẹ̀ la máa ń kó lọ fún ni. A ti kó àwọn èmi ni bóyá cot ọmọ, bed ọmọ, nǹkan ọmọ, gbogbo orú nǹkan bẹ́ẹ̀, toys, gbogbo ẹ̀ la máa ń kó lọ. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa gbégbá bára. Please, brother mi àti sister mi, ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ má bá wa wò ó later, ẹ darapọ̀ mọ́ ìjọ olóríire yìí, Zabi Lifesaver Foundation. Please, ẹ jẹ́ ká jọ ṣe ètò yìí. Ọwọ́ kan ò gbẹ́rù dórí. Any amount tẹ́ bá ní, abúlé abẹ̀rẹ̀ látòrí ₦1,000 lóṣooṣù ní Nàìjíríà, ní Nàìjíríà account. Tẹ́ bá ní ju bẹ́ẹ̀ lọ, má jẹ́ jẹ́ kan láàrin oṣù 3, má jẹ́ kan láàrin oṣù 6, ẹ jẹ́ ká jọ ṣe kọ́lọ́hún kó lè gbà fún wa, kọ́lọ́hún kó lè gbàdúrà wa délẹ̀, kọ́lọ́hún wá gbàdúrà wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Gbogbo ìdáwọ́lé wa, àbí Allah subhanahu wa ta'ala kó yọrí sí dáadáa. Gbogbo èyí tá à ń ṣe yìí náà, kọ́lọ́hún má lo wòran wa ń ṣe, káwa náà má wà ní ìgbéraga tó máa jọra wa, tó máa tá máa fi jọra wa lójú nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Kàárà nu Ọlọ́run ọba gbà, kàárà nu Ọlọ́run ọba gbà, kàárà nu Ọlọ́run ọba gbà. Ọlá kún fàyà kún, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọlá láhùlà wọn là kú wọ́tà ìlà abẹ́là àlẹ́ làzim. Ẹ mummy mi, sister mi, ẹ granny, ẹ ṣé gan ni mà. Ẹ a máa rí yín bá.
Alhamdulillah, alhamdulillah.
Lágbára Ọlọ́run, ẹ̀mí gígùn àtàláfíà, àbí Allah subhanahu wa ta'ala kó fi ta yín lọ́rẹ.
Àmín.
Ẹ àwa bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ìgbà tí sọ́wọ́ bá máa jiná fún yín jẹ, kó má fi yín ṣàwátì.
Àmín ya Allah.
Gbogbo ìgbà tí àgbà náà bá tún máa wá dé, kó má dé báyìí nínú ìnira, kó má dé báyìí nínú ìdààmú.
Allahumma àmín àtẹ̀yìn náà.
Kẹ máa ṣe é tì báyìí ká yìí máa wé pé ó God, ẹwà àwọn mummy o, ẹwà àwọn granny wa o.
Àmín ya Allah. Àmín ya Allah. Ẹ báyìí tí àbí ó pé ajá.
Kẹ tún ṣe 90 gan, kó jẹ́ kọ́ṣù lẹ máa wọ̀ lọ́jọ́ tẹ bá máa ṣe 90.
Kẹ́ tó ṣe 90 ká ó ti gbà bẹ́ẹ̀, ó ti gbà bẹ́ẹ̀.
Ẹ mọ kọ́ṣù, kọ́ńsù kọ́ńsù lẹ máa wọ̀ lọ́jọ́ tẹ bá fi máa ṣe 90.
Àbí kọ́ńtù gan ni, kọ́ńtù gan ni.
Inshallah, Ọlọ́run á ṣe é rọrùn lágbára Ọlọ́run.
Inshallah bí kò wá tó láyọ̀ Ọlọ́run kan jẹ́ ká fi àlàáfíà láàyè.
Ẹ má wọlé, ẹ máa invite wa wá sí Amẹ́ríkà. Àwa Sábì family, àwa sí Amẹ́ríkà láti wá bá yín ṣe party ẹ̀ ní lágbára Ọlọ́run.
Kò tiẹ̀ ní nǹkan kan, a máa lọ, àjọ máa lọ Islamic cruise, a máa lọ Islamic cruise ní, ẹ má worry.
Inshallah, inshallah. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni mà. Jazakallahu khairan. Màá bá yín sọ̀rọ̀ later mà.
Okay, doctor.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh mà.
Okay, inshallah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Jazakallah
Alhamdulillahi wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba o, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá wa ṣe títí òní. Kọ́lọ́run má fi eléyìí ṣàṣemọ fún wa. Ó di next week nìyẹn, inshallah. Asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ ẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ní Dr. Zabby láti ìlú UK. Asalaamu alaikum, one love gbogbo ilé o. Asalaamu alaikum.